And follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ ìkànnì yìí, níbikíbi tí ẹ bá ti gbọ́ mi. Mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ìgbà kóhùn tí ẹ fídíò yìí tó bá bá wa, yálà òwúrọ̀ ni, yálà ọ̀sán ni, yálà alẹ́ ni, mo kí yín wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àti àwọn tí mo jù lọ náà. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Kó tó di pé a bọ́ sórí agbami ètò lọ́jọ́ títí òní, ẹ jẹ́ ká rántí Ọlọ́run Elédùmarè, ọba tó láyé, ọba tó ní ọ̀run, ọba tó dá sánmọ̀ tí ò yà lé wa lórí, tó dálẹ̀ tí ò rì mọ́ wa lẹ́sẹ̀, ọba tó lohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, ọba tó máa ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó bá jẹ́ pé tó bá pààyàn, ta ló fẹ́ bí kóòtù wọn náà fẹ́ gbé lọ. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ wípé ojú wa tún rọ́jọ́ títí òní. A dúpẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ohun gbogbo, lórí ètò mi àti etí òmí. Ta ló lọ́pẹ́? Ọlọ́run ló lọ́pẹ́. Kí ló béèrè lọ́wọ́ wa? Kò kúkú béèrè owó, kò béèrè òbí, bí òun ṣe pé ọpẹ́ ló ń jẹ. Ẹ àìmáni sọpẹ́ mọ́, Ọlọ́run ò ní fi sí ọ̀rọ̀ ìkọ̀kan nínú wa. Gbogbo nǹkan tó kù díẹ̀ kù díẹ̀ nínú ìgbésí ayé wa, á bá náà Ọlọ́run ọba pàdé lórí ẹ̀ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ, ṣó yọ lọ́dọ̀ tiyín náà? Torí nígbà gbogbo, ní ojoojúmọ́, ní ìṣẹ́jú ní ìṣẹ́jú ní ààyè ọpẹ́ máa ń yọ fún mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé mo mọ̀ ọ́ lóore, mo mọ̀ ọ́ lóore, ààyè ọpẹ́ yọ. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí lọ́dọ̀ tiyín náà nìyẹn, torí mo mọ̀ pé ààyè ọpẹ́ yọ fún yín lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìgbésí ayé wa náà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá tiẹ̀ jẹ́ pé òkè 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 báyìí nǹkan kì í tẹ́ wa lọ́rùn la ṣì ń wò, àwa ń wo àwọn tó ń bọ̀ lẹ́yìn pé mo ìfẹ́ ra ni mo sì mo ìfẹ́ relé, òun làwa máa ń lé bó ayé ọpẹ́ sì yọ. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Brother mi àti sister mi, tó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn kọ́kọ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, èmi àbúrò yín, one love, mo kí yín gan ni. Mo wá fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi, ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ti mọ nǹkan tá a máa ń ṣe. Ẹ bá mi like ètò yìí, ẹ bá mi tẹ like kó tiẹ̀ tó di ipa béèrè ètò rárá. Mo ti kọ́kọ́ gba permission yẹn lọ́wọ́ yín pé permission please, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, nǹkan tí mo fẹ́ sọ yìí o, ẹ bá mi ṣe. Kí ni nǹkan náà? Ẹ bá mi tẹ like, ẹ bá mi share, ẹ bá mi subscribe. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ó dẹ̀ ṣe pàtàkì, mo máa ń like ẹ bàjẹ́. Ẹ bá mi fi comment sílẹ̀. Kódà gan wá jẹ́ yes, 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 or bóyá no, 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 no ló mú, ẹ bá mi fi comment sílẹ̀. Now, èwo la gbé wá fún wa lọ́jọ́ títí òní? A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọmọ ọlọ́pẹ́ ni wá. Jẹ́rí pórúkọ ló máa ń ròyìn, ó dáa kó ní orúkọ tó dáa, àyè ọpẹ́ yọ. You can imagine that. Gbogbo ìgbà làyè ọpẹ́ tó máa wá ń yọ lórí gbogbo àwọn ọmọ Yorùbá tá dúró pẹ̀lú òtítọ́ àti òdodo, tá fi ọkàn kan àti inú kan tá fi dúró lórí kíní wípé ìyà ló ń jẹ ìran wa. Báwọn kan ṣe ń rò kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Ó ń kówó jẹ ní, ó ń kówó mì ní ẹ̀, torí pé kán lè náà kò rí, ó rí bẹ́ẹ̀, kò tún rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi yé, ó rí bẹ́ẹ̀ fún àwọn kan, kò tún rí bẹ́ẹ̀ fún àwọn kan. Mo rò wípé nǹkan tí àwa tá wà nílùú òyìnbó tá ṣe mú kinní yìí tó ṣe wọ̀ wá lára, tó ṣe mú wa lára gan, torí pé kí ni, a mọ amórí Ọlọ́run. A dẹ̀ tún wá rí wípé Ọlọ́run ń lò wá gẹ́gẹ́ bí ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. Ṣe mọ̀ pé ilẹ̀kùn tó bá ṣí sínú tó ṣí síta, ó rí inú, ó tún rí ìta. Àánú la rí gbà. Gbogbo nǹkan táwa ń rí yẹn ló mú wa pẹ̀lú nǹkan tí bàbá wa Chief Sunday Igboho Òòṣà àti gbogbo àwọn tó kù náà, kódà gan àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn tó gbójú jáde àtàwọn tó ń gbójú jáde, tó ń ṣe dúró lórí wípé àníṣe àsìkò ti tó tá ṣe ní ká fọwọ́sowọ́pọ̀. Torí ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò wípé ẹ wọ́n ń ṣe torí nǹkan kan ni, wọ́n ń ṣe torí owó. Ṣé rí téèyàn àwọn kan tiẹ̀ wà kán wá ṣe torí owó, ọ̀nà owó. Ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ, kán ṣe torí owó, àwọn tún ná owó. Kí ni mo mean ni wípé àwọn ẹlòmíín lè máa wò wípé ẹ bóyá ń fún wọn lówó lórí YouTube, ibi tèmi ń lọ nìyẹn. Bóyá ń fún wọn lówó lórí Instagram, bóyá ń fún èmi ò, ayé yẹn ò tiẹ̀ yọ fún èmi. Ó tiẹ̀ wọ̀n mí bọ̀, ayé yẹn ò yọ fún mi. Gbogbo èyí tí mò ń ṣe yìí, nínú àìráyè òun ni mò ń yọ. Àwa tàdé wà nílùú òyìnbó, àmọ́ àwọn ẹlòmíì gan máa ń ẹnu máa ń yà wọ́n pé báwo ni mo ṣe máa ń ṣe gan, báwo ni mo ṣe máa ń ṣe. Àwọn tó bá súnmọ́ mi tajọ́ rìnrìn àjò yìí, wọ́n mọ nǹkan tí mò ń sọ yìí. Tí bá wà níbi iṣẹ́, meeting ìgbádá, tí bá wà nílé, gbogbo ẹ̀, tí bá wà níbi iṣẹ́, ìkọ́ bó ah, in short. Now, kí irú àwọn kan kan nínú irú àwọn ẹlẹgbẹ́ mi bẹ́ẹ̀ yẹn tó bá wá ń fún wọn ní táṣẹ́rẹ́ lórí YouTube, kódà gan oye tó máa ń jáde lápò ara tiwọn ó ju oye tó ń gbà lórí YouTube lọ. Èèyàn ṣàdé ní ìtorí pé òkè o, ẹ òkè wọ́n ti ní wọ́n fẹ́ owó ẹ, mi ò fẹ́ owó YouTube tàbí mi ò fẹ́ owó Facebook. No, àìmọye tọrẹ àánú, àìmọye nǹkan oríṣiríṣi tá à ń ṣe. Ariwo kọ́ ni speaker tàbí ariwo kọ́ ni ariwo kọ́ ṣá lọ́rọ̀ kan. Gbogbo nǹkan kí nǹkan tó bá ṣe, tọ́ba yé ò rí ẹ, ọba ọ̀run ń wò ẹ́. Ẹ Yorùbá Nation ò sí mọ́. Yorùbá Nation, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ because àwa kọ́ lọ́lọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run níbi tó mú wa dé lọ́jọ́ títí òní wípé ẹ̀kọ́ tí ń fojú mímu mọ̀. Akèrègbè ló máa júwèé ibi tó máa fi okùn sí lọ́rùn òun. Àwa mọ nǹkan tá à ń ṣe, a dẹ̀ mọ reason kí la ṣe ń ṣe é. Kò ń ṣe pé bóyá àìríṣẹ́, kò ń ṣe pé àìmá rí nǹkan sọ. No, àìmọye nǹkan téèyàn lè sọ lórí Facebook, àìmọ̀ ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó ti pọ̀ jù. Bọ̀ lórí eléyìí, èmi nígbàgbọ́ ẹ̀ wípé tó o bá gba èrè ẹ̀ nílé ayé, Ọlọ́run á fún ẹ lérè ẹ̀, bóyá lórí ọmọ tàbí nílé ayé yìí tàbí ní thereafter, because ìwọ náà wà nínú báwo ni ìran mi ṣe fẹ́ kúrò nínú oko ẹrú. Èmi àti yín ni o, èmi nìkan kọ́ o, àti ẹ̀yin olólùgbọ́ tajọ́ ń gbọ́, tajọ́ ń gbé yẹ̀wò, tajọ́ mọ bó ṣe ń lọ, bó ṣe ń dùn wá lọ́kàn sí. Ẹni nǹkan tẹ́yìn náà lè ṣe náà. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ó wà níbi iṣẹ́, ó gbé nǹkan sétí ni. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ó ń dáná lọ́wọ́ ni nǹkan tí fẹ́ jóná gan, ó ṣà ó ń wò ó pé kí ló tún ṣẹlẹ̀ rẹ̀, kí ni mo tún fẹ́ gbọ́, kí ló tún fẹ́ sọ, bó ṣe ń ká wa lára. Mo sọ pé ṣeré àwa tó ta wà nílùú òyìnbó, àwa bíi 70% ló ká lára, àwọn ti Nàìjíríà bóyá bíi 30, especially lọ́wọ́lọ́wọ́ tá wà yìí nsìn. Àwọn ti Nàìjíríà tó ká lára, bóyá àwa tìlú òyìnbó gan, bóyá a máa wà, bóyá ká ní bíi 40, àwọn ti Nàìjíríà ń sìn bóyá bíi 10 or 5 gan ni, because of nǹkan tó ń gbé wá, tó fi wá bàjẹ́, tó fi wá dàrú. Bó rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Ẹ́ bí gẹ́gẹ́ bí fídíò kan tí mo ṣalábàápàdé tí máa fẹ́ jẹ́ ká kọ́kọ́ wò ká tó wá lọ sínú agbami ọ̀rọ̀, torí sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí. Ọlọ́run ò ní jẹ́ kí n ṣì wí, ẹ̀yin náà ò wá ní ṣì mí gbọ́, mi ò ní tẹnu gbó bí ọwọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run, lọ́la ẹ̀yin ìyá mi, lọ́la ẹ̀yin bàbá mi. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ wo fídíò tẹ́ni yìí tó fi sọ̀rọ̀ Chief Sunday Igboho pé ah, Igboho ṣènìyàn. Ẹ má bínú o, mò ń try láti.
Mummy wa, ẹ wo question lálẹ́ béèrè o.
Eléyìí kọ́.
Nísìnyí
Eléyìí kọ́, fídíò ni, very short video ni, very short video ọkùnrin kan.
He left everything.
Eléyìí ni
Everything. Because of his tribe. Nítorí ìran ẹ̀, ó fi gbogbo. He left everything. Money, fame, cars, house. He left everything because of the love of his tribe. He woke me up from my slumber. He bless you. Thank you.
Àwọn tó mọ rírì, àwa náà mọ rírì Ìgbòho Òòṣà. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ rírì Ìgbòho Òòṣà, ẹ bá mi kọ Ìgbòho Òòṣà síbẹ̀, ẹ bá mi fílẹ̀ ní comment section. Àyè máa wọnú agbami ọ̀rọ̀ lọ ni o, wípé Ìgbòho Òòṣà, Bàbá Akíntóyè, àwa mọ̀ lóore, àwa appreciate wọn, àwa mọ nǹkan tán ṣe, àwa mọ iṣẹ́ ribiribi tán ṣe, a dúpẹ́ lọ́wọ́ wọn. Kódà gan Ọláyọmí Kóìkì, a dúpẹ́ lọ́wọ́ Ọláyọmí Kóìkì wá sí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù. Tó Ọláyọmí Kóìkì náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Òun náà gbé ìyàwó, fi ọmọ sílẹ̀, ó fi ìyàwó sílẹ̀, òun náà lọ́lẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ pọ́n ní àtorí owó ni ṣèbá tí wàá rí báyìí sí wípé torí owó náà ni, torí owó ni. Àṣírí Ọláyọmí Kóìkì ti tẹ bá wa sọ fún gbogbo ayé, torí owó ni. Tàbí wọ́n ló gbowó rédíò, ó gbowó kínní, ó gbowó tọ̀hún, ó gbowó. Ẹ wo bọ́n ṣe ń fún nǹkan mọ́ ní náà yẹn ń fún nǹkan mọ́ lọ́rùn nígbà náà, torí owó ni. And there's nobody, nobody, nobody tó mú proof bọ́ síta wípé proof lélẹ̀ tọ́láyọmí Kóìkì tó fi kówó jẹ lélẹ̀. Àwọn tó wá ń kówó gidi jẹ́ sí, tó wá ń kówó, tó ń kówó jẹ, tọmọ Yorùbá ò rí ẹni questions kankan. Àwa tá tiẹ̀ fẹ́ béèrè question kan pàápàá, wọ́n ní ká gbẹ́nu dákẹ́. Wọ́n láwọn olóṣèlú àwọn là ń ṣiṣẹ́ fún. Mo rò pé ó ti já lójú gbogbo wa báyìí nsìn. Mo rò pé ó ti ká lójú gbogbo wa kọ́, torí àwọn kan, àwa kan á ti tètè a mọ̀ wípé Dúpẹ́, everybody ló fi ń ṣe ọsàn òroǹbó. Ẹ mọ̀ pé tó bá ti mú ọsàn tán, ó máa throw ẹ̀ ni, wàá sọnù ni, ó ti jẹ̀gbádùn ẹ̀ tán. That is Dúpẹ́ for you. That is irú àyànmọ́, irú kádàrá. Mo tí máa ń ro nípa ọ̀rọ̀ Dúpẹ́, ó máa ń mú mi rántí one my old friends, kọ́lọ́hún kó tẹ sáàyè ẹ̀, kọ́lọ́hún kó fi sáàyè ẹ̀ ń sìn. Mo máa ń pè ní, ẹ mọ orúkọ tí mo máa ń pè, alias tí mo fún nínú gbogbo àwọn ọ̀rẹ́ wa ń gbà náà lọ, irọ́ borí jẹ́, irọ́ la bí. Wàláì, mo fọlọ́run búra, mo fi Ọlọ́run búra. Ẹni tó jù mí lọ ni o, ẹni tí mò ń sọ ẹ, orúkọ ẹ mi ní dárúkọ ẹ. Ẹni tí mò ń sọ ẹ, I'm talking about maybe like bóyá bíi 25 years ago nsìn, or more than that, because mò ń sọ̀rọ̀ nínú Europe yìí náà ni o, mò ń sọ̀rọ̀ bóyá 93 something like that ṣá.
He left everything.
Irọ́ borí jẹ́ ni mo fún, and gbogbo èèyàn náà dẹ̀ mọ reason tí mo fi fún ní ẹni tí mo lójú mi rẹ̀. Bóyá nísìnyí, bóyá tó bá pé wà láyé ni, bóyá máa wà bóyá bíi 60 nsìn bọ́. Nínú gbogbo ìgbà tá à ń sọ yìí, òun ti ń gbẹ́nu lé bóyá bíi 40, ẹ understand? Ní gbogbo ìgbà tá à ń sọ yìí, ó parọ́ kú, kò dẹ̀ mọ́ ṣàìdá. Ó ti wà, ó jẹ́ bí omi ara àti ẹ̀jẹ̀ ká wà, kéèyàn bíi 10, 15 kẹwàá báyìí, á dẹ̀ máa mú irọ́ yẹn, gbogbo yín dẹ̀ máa wojú ara yín bẹ́ẹ̀, kàn máa rẹ́rìn-ín pé àgàgà tó bá tún wá jẹ́ pé ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá wà ń bẹ̀, á tún bẹ̀rẹ̀ sí ní máa parọ́ yẹn, á kàn máa fọwọ́. Mo mọ̀ wípé nǹkan tí mò ń sọ yìí, ẹ̀yin tí ẹ bá ti come across irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ bá mi fi sílẹ̀ ń bẹ̀ yẹn wípé yes, wípé it's true. Tẹ́ bá ti sọ pé it's true, àti mo ti mọ̀ pé lórí èyí tí mo rọra sọ yìí, òun ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn náà, òun ni Dúpẹ́ Onítìrí jẹ́. Gbogbo nǹkan tó ń sọ yẹn, òun fi ní fọ́ọ̀nù, ó mú wá, ó tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n gbéṣẹ́ fún ẹ ọ̀dẹ̀, tó bá ti jẹ́ pé wọ́n, because wọ́n ní irú ẹni bíi kinní kan ló máa ẹni bí ahun ló máa ń ra ahun he. Kó tó di pé wọ́n máa gbé iṣẹ́ dé tòrudòru dé fún èèyàn kan, wọ́n ti mọ̀ wípé òun gan ẹni tó lè ṣerú iṣẹ́ yẹn ni. Irú èmi ń sìn, nígbà tó ń fi ń ṣe advert nípa ọ̀rọ̀ pé wọ́n fẹ́ campaign, wọ́n fẹ́ ṣe kinní kan kinní kan yẹn, àwọn èèyàn bíi méjì kan pè mí láti Amẹ́ríkà, but ìgbà tá a jọ sọ̀rọ̀, wọ́n ti mọ̀ wípé èmi ò good, èmi ò lè good nínú iṣẹ́ yìí. Ẹ lè twist èmi báyìí, ọ̀hún lè rí mi yí. Náà ìyẹn ló máa mú mi lọ sí àwọn tó sọ wípé nígbà yẹn àwọn Yorùbá World Media, wípé olóṣèlú ló ń ṣiṣẹ́ fún, Tó fi jẹ́ wípé òun ló tì wá báyìí tá a fi mú tí bàbá wa Ọlábọ̀dé Hussein, Ọ̀túnba Ọlábọ̀dé Hussein, tó fi step down, tó fi step aside. Ṣebí àwọn tó ń pè wọ́n, ṣebí Kasmon, àwọn kọ̀ọ̀kan, àwọn ló ń pariwo ń gbà yẹn, ló ní olóṣèlú ní bàbá. At the end of the day, táwa ló wá padà wá jó lóṣèlú? Torí àwọn kan wà tó jẹ́ pé irọ́ báyìí ó rọ̀ wọ́n lọ́rùn ju any other thing lọ. Brother mi àti sister mi, ṣe ti gbọ́ pé kí ni? Mo mọ̀ pé gbogbo wa ti gbọ́ náà bọ̀ tẹ́ mọ̀ pé mi náà láì ká jọ ṣàlàyé èmi ẹ lè ti gbọ́ ń bò mí ìnáwó, ẹ máa tún wò pé ṣé kí ni Dr. Zabby fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká tún jọ gbé yẹ̀wò. Ojú wo lẹ́yìn fi rí? Ojú wo lèmi náà fi rí? Òun náà ni mo ní ká jọ wá gbé yẹ̀wò, brother mi àti sister mi. Mo wá fẹ́ lọ mú wa rántí àsọtẹ́lẹ̀ kan. Ṣe rí voice message tí mo fẹ́ gbé wá yìí? Mo kàn fẹ́ gbé wá ni o. Ṣe mọ̀ wípé Queen Bean, Bean ni o, kò ń ṣe bí o, Queen Bean, Bean tán máa ibi tán máa ń ju nǹkan ọ̀dọ̀tí sí, ẹ̀hẹ́n, Queen Bean, ó ti release video lẹ́ni. Tẹ́ ẹ̀ báyìí ti mọ̀, òun náà ń bọ̀ nínú nǹkan tí máa gbé jáde fún yín. Mo kàn yín ṣe Yorùbá, mo yín warm up ní báyìí nsìn. Now, ẹ̀yin tí ẹ báyìí tí like ètò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní máa tẹ like, ẹ dẹ̀ bá mi fi comment sílẹ̀, kẹ́ dẹ̀ share. One love. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ àsọtẹ́lẹ̀. Ìgbà tí máa wo voice message yẹn, mo rí pé September ni. Ó wúlò bàjẹ́bàjẹ́ fún nǹkan tí a fẹ́ jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní. Mi ì dẹ̀ fẹ́ jẹ́ ká pẹ́ rárá rárá, mi ì fẹ́ ká pẹ́, mo fẹ́ ká ṣe ní pápápá so that ẹ lè bá wa máa pín sí ọ̀dọ̀ àwọn tí à ń pín ọ̀rọ̀ Yorùbá Nation sí lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwa kan o, àì níbẹ̀rù Ọlọ́run o, àwa kan o, a níbẹ̀rù, kódà gan a níbẹ̀rù ológbò, a níbẹ̀rù ajá. Ṣe wọ́n ti sáà nǹkan tí mò ń sọ? How much more pé àwa ọmọ ènìyàn, ènìyàn mi, ẹ ará mi. Ṣe bá gbọ́ kí wọ́n sọ pé èèyàn sọ wípé ará mi, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ọmọ Yorùbá nìyín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ará mi lẹ jẹ́, ẹ̀gbọ́n mi lẹ jẹ́, àbúrò mi lẹ jẹ́, ẹ brother mi lẹ jẹ́, ìyá mi lẹ jẹ́, bàbá mi lẹ jẹ́. Tí n bá pàdé yín ní supermarket, tí n bá pàdé yín ní anywhere, tí n bá gbọ́ Yorùbá lẹ́nu yín, ah, tábà ibo lẹ ti wá oh, ibi kan báyìí, ah, ṣọ́ọ̀ṣì àbọ̀ máa pera wa lọ́jọ́ kejì, ah, ẹ pẹ̀lẹ́ bọ̀dá ọ, ẹ pẹ̀lẹ́ mummy kinní kan, ẹ pẹ̀lẹ́ kinní kan kinní kan. Ẹ tó bá tún wá lọ́jọ́ mọ̀ọ́lù ẹ, ó mà ti di bọ̀dá mi mà nìyẹn, ó mà ti di sister mi mà nìyẹn. Ṣé àwa, ṣé kò wá tọ́ka níbẹ̀rù yẹn lásán wípé àwọn ará mi, kódà gan ọmọ Yíbò, ọmọ Haúsá gan pàápàá gan, why ní fear of God pẹ̀lú wọn gan, láti lè má da èèyàn, láti lè má parọ́ fún èèyàn, láti lè má kojú àwọn èèyàn sórun alẹ́? Àwa kí Chief Sunday Igboho ṣá, a dẹ̀ kí bàbá Akíntóyè, bẹ́ẹ̀ náà la kí Ọláyọmí Kóìkì pẹ̀lú gbogbo àwọn tó kù náà. Èmi náà mo kíra mi torí pé kí ni, mo dúró sórí òtítọ́. Mo dẹ̀ gbáládùúrà wípé kọ́lọ́run má jẹ́ kí gbogbo wa ká yẹsẹ̀ lórí òtítọ́ torí ìran wa. Ẹ jẹ́ ká sáré gbọ́ àsọtẹ́lẹ̀ yìí ní September last year tí brother wa tán sọ yìí.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ òmìnira o, òmìnira ọmọ Yorùbá. Mi ò fẹ́ sọ̀rọ̀ ń pẹ́ tẹ́lẹ̀ o. Ọlọ́run wọn ní nǹkan tá a já òjò èṣù àṣẹ o. Láti ìgbà tán ti bẹ̀rẹ̀ òmìnira 2022, wọ́n lè forward voicemail mi sí wọn because àwọn disciples wọn wà everywhere tó máa ń forward voicemail. Mo ti sọ̀rọ̀ bí kan rí tẹ́ pé ibi tí mo ti tán ti send ẹ̀ padà sí mi pẹ̀lú ìpè àtàdúrà, but I don't care about that, ẹ pé o kì í ṣìyàn mú. Now, nígbà tán bẹ̀rẹ̀ sí gbọ́ owó yìí, wọ́n ní security ló wà fún, security ló wà. Tẹ́ ẹ bá wo latest, you see, there is a problem in our midst of these Yoruba people. Ọlọ́run ló mọ iye àwọn tó ti dá owó sí mẹ́rin to the tune of 30 something thousand dollars on GoFundMe, countless of other fundings tó jẹ́ private fund. Mo mọ àwọn ní 10,000, mo mọ àwọn ní 12,000, mo mọ àwọn ní 8,000. Tá a bá ro gbogbo ẹ̀ pọ̀ all over the world, owó yẹn á ti wà in excess of $100,000. Nǹkan tán wá sọ tó shock mi ni pé a ní fọ́ọ̀kùn yìí, ó dìgbà tá a bá gba orílẹ̀-èdè wa. Mo wá ń béèrè lọ́wọ́ ara mi pé kí ló dé tí ọ̀rọ̀ owó yìí tó ń evolve, nǹkan tá a fẹ́ fowó yìí ṣe? There are so many needs now.
Bàbá ń sọ ń sìn pé àwọn diplomats márùn-ún náà fẹ́ visit another country. Ẹ mọyì àwọn tó yẹ pé wọ́n ń gbé owó wọn sílẹ̀ in thousands of dollars, tó máa ra ticket, tó máa ra gbogbo ẹ̀. Àwọn ọmọ Yorùbá wá dá owó kan jọ in excess of $100,000. Wọ́n wá ní àní náwó yẹn, ó dìgbà tá a bá gbalẹ̀ Yorùbá. Mo wá wò ó pé ẹ dúró ná, kí ni sense tó wà ń bẹ̀? Instead gbogbo wa nísìn, wọ́n ní mi ò pẹ́ ẹnì kankan ló lè òwe mò ń pa ẹjọ́ o. Wọ́n ní àbánibólè wí ẹni ibi tó gbé nǹkan ẹ̀ sí ni ò dáa. Gẹ́gẹ́ báwa arábàdà ṣe máa sọ, ìwọ náà ṣe àgbè bẹ̀rùn, ó ṣe àgbè bẹ̀rùn, ṣé wọ́n gbélé lórí, wọ́n ní kó gbé. Now, tí ẹ bá ní owó tí àwọn èèyàn ń collect ń sìn pé security of the land, tẹ́ then tí ẹ then sọ fún wa pé security ẹ máa lò fẹ́lẹ̀ máa lò fọ́hùn, tẹ́ wá ló dìgbà tá a bá gbalẹ̀ Yorùbá kẹ́ ẹ tó lò ó, tí need dẹ̀ wà all over the place, tẹ́ ẹ dẹ̀ ti separate ara yín from ìlànà tẹ́ lẹ́ẹ̀sí nílànà ẹ bẹ́ẹ̀ nìkan kan ṣe. Mò ń bẹ̀ wá o, ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ohun bó ta bá ń ṣe o.
That was
Wọ́n ní ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ àbáwọn ṣe máa ń pè ó, àbí that's not the right one I'm looking for at this time.
A máa continue. That was ní ìgbà yẹn táwuyewuye tó fẹ́ máa bẹ̀rẹ̀, tó ti ń bẹ̀rẹ̀ lọ. Ẹ ṣe mọ̀ pé nǹkan tí Dúpẹ́ gbé wá ni wípé ẹ ìgbà tí central account tí ò tí ready, ẹ jẹ́ ká wá ṣe léyìí ẹ so that a fi ṣe security. Ẹ ìgbà tó wá fẹ́ fi máa ṣe security lọ́nsìn, tó ti wá ń campaign pé òun fẹ́ fi ṣe security, at the end of the day ó tún sọ wípé owó yẹn, ẹ jẹ́ ká gbọ́ lọ, September last year òun ni brother wa.
It will come to me. What it will come to me ni pé ẹni tá a bá ń fẹ́ kì í lábùkù lára. That thing is wrong. Ẹ tẹ́ bá ń fẹ́ tó bá lábùkù, báwọn bàbá ṣe ní kẹ́ ẹ yọ ìpín ojú kẹ́ ẹ fi hàn. That is the attitude we supposed to have. Now, tẹ́yìn bá sọ pé gbàtà bá gbalẹ̀ Yorùbá ni a tó máa ná gbogbo táwọn ọmọ Yorùbá ń dá nísìnyí, tó sì tún ń dá lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń sọ̀rọ̀ yìí, tó rántí wà carried away with the thoughts of God and the promises of pie in the sky. Now, ó dàbí pé ẹ bímọ ń sìn, ẹ bímọ lónìí, ẹ wá fi ẹnìkan ṣe custodian pé gbogbo ẹ máa dáwó fún for the life of that baby. Owó yẹn wá ń wọlé, owó yẹn ń wọlé, àwọn èèyàn tẹ̀ sanwó síbò mímọ́ ibi tí gbogbo wọn ń dáwó tó rán believe pé ọmọ yìí ọmọ ológo, ọmọ kan tó ṣe ni, because the way tó ṣe present ọmọ yẹn fún wa. Ẹ tó wá mówó lọ́wọ́ ń sìn, àwọn kan ní ìdówó tó fẹ́ fi lọ sí kindergarten, wọ́n ní ìdówó tó fẹ́ fi lọ sí primary school, wọ́n ní ìdówó tó fẹ́ fi lọ sí middle school, wọ́n ní ìdówó tó fẹ́ fi lọ sí high school, wọ́n ní ìdówó college, wọ́n ní ìdówó wedding, wọ́n ní gbogbo nǹkan kan. Òní yẹn wá sọ fún yín pé a ní náwó yòó, owó yòó funeral ọmọ yìí la fẹ́ fi ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ dáwọ́, ẹ̀ lè pariwo pé rárá, ẹ kówó wa wá ká fi ṣe nǹkan right now, àfọwọ́ yìí ṣe funeral. Kí lowó fẹ́ wúlò fún tẹ́ ẹ bá gba Yorùbá nation? Ẹ̀yin èèyàn yìí, mò ń bẹ̀ yín, mò ń fọlọ́ ń bẹ̀ yín, ẹ jẹ́ ká ronú wa. Wọ́n bá gbé wa lágbèédá tán, ẹ wá máa sọ pé ah, ẹnìkan sọ bẹ́ẹ̀. Mo sọ fún yín, tèpè àtàdúrà náà fi ń ránṣẹ́ sí mi. I don't care, I don't care. I fear only my God. Èmi dẹ̀ máa sòótọ́ ọ̀rọ̀ tèmi. Wọ́n dẹ̀ ní òótọ́ dásẹ̀ nínú ìwé Isaiah, òótọ́ dásẹ̀. Ẹni tó bá ń sòótọ́ fẹ́rẹ̀ ṣe target. Ok, target yẹn, ẹ gbé sẹ́yìn mi, ẹ gbé sáyà mi, kàn máa attack mi dáadáa. Tó bá jẹ́ pé owó tó ń sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ wà ní òmìnira 2022, tí màmá yìí sọ lórí tape pé ó dìgbà tá a bá gbòmìnira kan tó gbowó sílẹ̀, tẹ́ ẹ bá lè lọ question wọn, tẹ́ ẹ bá question wọn, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Thank you all.
Náà ò ṣe gbọ́ alágbèdá alágbèdá. Ẹ jẹ́ ká wo fídíò that young guy, that young boy. Ẹ farabalẹ̀ wà nípẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi wo ètò yá ní pé má worry o, máa ṣe máa fún gbogbo ẹ̀ mọ́ra ni, ẹ má worry, but ọ̀rọ̀ wà ń bẹ̀. Gbogbo wa la ti gbọ́ mọ́ púpọ̀ nínú ẹ̀, but latest kan náà tún jẹ́ jáde léni. Ẹ jẹ́ ká sáré gbọ́, ká fi ṣàpẹẹrẹ ni o, alágbèédá. Now.
I go just beat you now, you dey craze? Eh? I go beat you now, you like say you dey craze, abi? Wetin dey worry you? Eh? Beat you like say you dey craze. I even dey follow talk, you dey stronger for me. You dey craze, abi?
Boss.
Eh? I go.
Na this small boy wey you wan follow fight.
Oga, wetin be your problem? Wetin be your own? Mind your business, joor. Waka dey go, joor.
Wetin be my
Kí ló ṣẹlẹ̀?
problem? Because I just enter Lagos now, wetin be my
Ah, kí ló dé tó ń stop?
problem? You dey mad?
Let me hold this thing. Hey! Wey dey follow fight, wey dey, wetin dey worry you na? See small boy wey dey follow fight, you dey chance me, dey mad. For my own side, you no fit talk, follow me talk that kind talk o, you dey mad.
Oga, no vex, oga, no vex. No vex.
No let me change am for you.
No vex.
You dey mad.
No vex, no vex.
Give me my phone.
Shey na eyes dey pain me?
Abeg, you know where him dey stay?
Arógun alágbèédá o, ẹ́.
Wait, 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 wait. So na true true say na like this wey Lagos be.
E shock you?
Jesus Christ. Phone na my bag.
Hey, Jesus Christ of Nazareth.
Social media.
Be mumu, you dey call other people mumu. They never show you say you be mumu.
They never show you the way they go, eh? Alágbèédá ṣẹ́rí Dúpẹ́ àti Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ àti Black Goat. Ẹ jẹ́ ká join ní Queen Bean, ẹ jẹ́ ká join ẹ̀ mọ́ àwọn ló búra wọn so yẹn. Àwọn ọmọ Yorùbá torí wá pé a ti wà kágò, a ṣe kí ni, a wà kágò. Ṣe rí ẹni tó wá dúró tó rógun alágbèédá? Ẹ jẹ́ ká wò ó. Ẹ jẹ́ ká padà wò again. Ẹni tó dúró tó rí ogun alágbèédá. Ẹ jẹ́ ká play ẹ̀ fún yín again o.
Ẹ.
Ah, eléyìí kọ́.
Wọ́n Can I accuse?
Eléyìí kọ́ o, èyí tá a play tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn náà la fẹ́ replay. Tí bọ̀bọ́ ọmọ kékeré yìí náà la fẹ́ replay, ọmọ kékeré yìí la fẹ́ replay. Tí bọ́ọ̀ yìí la fẹ́ replay, eléyìí la fẹ́ replay. Gbogbo ẹ ti ok, ó ti lọ́ papọ̀, ó ti lọ́ papọ̀ mọ́ra wọn, ẹ má bínú o. Gbogbo ẹ lọ́ papọ̀ mọ́ra wọn bákan bákan ni o. Yà tí bọ̀bọ̀ ọmọ kékeré yẹn náà, ìta play tá a kọ́kọ́ play yẹn náà mo ní ká replay yẹn náà ni mo ní ká replay. Tí bọ̀bọ̀ yẹn náà mo ní ká replay.
I go just beat you now, you dey craze. Eh? I go beat you now. Let it dey now. Let it dey craze, abi? Wetin dey worry you? Eh? Beat you like you dey craze. I even dey follow talk, you dey stronger for me. You dey craze, abi?
Boss.
Eh? I go.
Na this small boy wey you wan follow fight.
Oga, wetin be your problem? Wetin be your own? Mind your business, joor. Waka dey go, joor.
Wetin be my problem? Because I just enter Lagos now, wetin be my problem? You dey mad? Let me hold this thing. Hey! Wey dey follow fight, wey dey, wetin dey worry you na? See small boy wey dey follow fight, you dey chance me, dey mad. For my own side, you no fit talk, follow me talk that kind talk o, you dey mad.
Oga, no vex, oga, no vex.
Àwọn náà wá tún wá ń
No let me change am for you.
No vex, No vex, no vex.
You dey mad?
Ìyẹn ti ṣe rí kó gbajà ń sìn.
Give me my phone.
Ṣe rí wọ́n ti lọ, Black Goat ti lọ. Ó tún kọjú síbí.
Shey na eyes dey pain me?
Kọjú síbí.
Abeg, you know where him dey stay?
Ó ṣe tún rí, ó tún rí pé Dúpẹ́ tún ti lọ. Bí gbogbo wọn ṣe disappear.
Wait, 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 wait. So na true true say na like this wey Lagos be. Jesus Christ.
Nice àbí kò nice?
Phone na my bag.
Nǹkan tí mo fún wọn lẹ́yìn, báwo lẹ ṣe rí sí?
Be mumu, you dey call other people mumu.
Nǹkan tí mo fi wọ́n wé Tó mú yes tàbí kò mú yes tàbí no ló mú.
They never show you say you be mumu.
That is Onítìrí àti àwọn kákọ̀ọ̀zẹ̀. Ṣẹrẹ́ ni àwọn tó ń sì dúró, tó ń dáwó ilé fún wọn, tó ń gba owó lọ́wọ́ wọn. Àwọn nìyẹn o, òun ni mugun yẹn. Ṣe rí pé gbà tán gbọ́ ní, "Oh my God, oh my God, oh my God, ibo ló gbà lọ?" So yẹ kó rí bẹ́ẹ̀ ti sọ pé just 3 months ló kù o. Àjẹtí bá wọn kà láti àná, wọ́n ní 3 months ló kù ẹ́, 3 months. Ó yá, ẹ jẹ́ ká lọ síbẹ̀, ẹ jẹ́ ká sáré lọ gbọ́, ká wá sọ̀rọ̀ lé lórí, ká ẹ̀ṣẹ̀ tó wá play èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Ẹ má lọ o, ẹ bá wa fi comment sílẹ̀ ńbẹ̀, kẹ́ bá wa like ètò yìí now.
Gbé ìjà kankan lé yín lọ́wọ́, anything tó bá gbé wá.
Kò mà sí volume ńbẹ̀ kẹ́ à máa
Gbogbo owó ẹ̀rọ gbogbo yín pápátá, gbogbo ọmọ Yorùbá nation tó bá ní etí, kẹ́ ẹ gbọ́ ohun tí mò ń sọ.
Sọ o, ẹ̀yin mugun tẹ́ kù ní o.
Tó bá ní etí ní ẹgbọ́n tí mo sọ.
Yà ń gbọ́ ìjàre.
Náírà Account yín, ẹ ti kó sí ọwọ́ one chance. Ẹ ti kó sí ọwọ́, ẹ ti wọ one chance. Mo sọ fún yín, ẹ ti kọ́kọ́ kó sọ́wọ́, ẹ ti wọ one chance.
Really?
Náírà account the Black Goat lónìí. Nàìjíríà ẹ fẹ́ẹ̀ ni àbí fẹ́ẹ̀ ní gbogbo ẹ ní. Òun náà ló gbé èèyàn, òun nìkan, òun náà ló gbé ẹni tó kún account yẹn, òun náà ló gbé síta. Kò dẹ̀ pé méjì, òun nìkan. Ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí.
Ẹ má pè é, jẹ́ kó sọ tẹnu ẹ o.
Ló wà nídìí gbogbo àti náírà account o, àti zẹ́ o, àti gbogbo ẹ̀. Tó bá wá wù yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lajú yín sílẹ̀ kó gbé ìjà wá bá yín, kó jókòó lórí owó yín. Hello, tó bá wá wù yín, kó lóṣì ìjà kẹ́ ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí.
Ẹ má pè méjì yìí nà, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀.
Tó bá wá wù yín, kó gbé ìjà wá bá yín.
Sọ tẹnu ẹ jàre.
Hello, kó gbé ìjà wá bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá, kẹ́ ẹ gbà ní ọwọ́ ẹ̀. Òun ló ní account Nàìjíríà account. Hello, gbogbo Nàìjíríà account pápátá òun ló ní. Zelle ni, PayPal ni, gbogbo account ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ló wà nídìí. Fi mí sílẹ̀. Ìgbà tó ń sọ títí wọn, kò sẹ́ni bọ́ọ̀lì tó gbogbo wọn wà bẹ́ẹ̀ tí wọ́n gbọ́.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ sì ní sùúrù.
Ẹ má pọ̀rọ̀ mọ́ lẹ́nu.
Kò tí ìyá tó sì di 3 months. Mo sì ṣe preamble lọ́wọ́ ni.
Ẹhẹ́n, preamble ló ń ṣe lọ́wọ́, 3 months.
Mo ń bọ̀, ń pa fóònù mi.
Pa fóònù ẹ jàre, pa fóònù ẹ, sọ tẹnu ẹ, má kà, má wí, má wí, àwọn ọmọ ogun ń gbọ́.
Bóyá kú ẹ sọ̀rọ̀ àbí kú ẹ ò sọ̀rọ̀, àwọn ọmọ Yorùbá
Àwọn ọmọ ogun à ń kọ́ sílẹ̀, máa wí, máa wí, máa wí.
Hello, wọ́n fẹ́ da ojú gbogbo nǹkan rú mọ́ yín lọ́wọ́ ni. Hello, ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ jí, ẹ má sùn.
Àwa ti jí tipẹ́, àwa ti jí tipẹ́, àwa ti jí tipẹ́.
From A to Z.
Àwa ti jí tipẹ́.
From A to Z. Ẹ jí, ẹ má sùn.
Alá ti jí, àwa jí.
Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ Black Goat yìí gangan ló wà nídìí gbogbo owó, gbogbo ibi tẹ́ ẹ̀ sanwó sí.
Àwa ti àwa sọ jí bàjẹ́. Oh my God.
Ẹ̀ẹ̀kan náà ní ó pàjù gbogbo ẹ̀dẹ́ mọ́ yín lọ́wọ́. Hello, ẹ̀ẹ̀kan náà ní ó pàjù gbogbo ẹ̀dẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀ẹ̀kan náà ni. Wá wù lókè yín bá dá. Ẹ má jẹ́ kó gbé ìjà kankan, ẹni ìjà, ẹni tí ọ̀rọ̀.
Wọ́n ní kẹ́ ẹ ṣe sùúrù, àwa kọ́ ló ń bá wí o. Ẹ̀yin tẹ́ ṣì wà pẹ̀lú wọn, wọ́n ní kẹ́ ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ kán gbéjà wá o.
Ibi tẹ́ ẹ dá owó yín sí ni kẹ́ máa bèrè lọ́wọ́ ẹ̀. Millions of dollars yín, ibi tó wọlé sí ni kẹ́ máa bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá wù yín kẹ́ gbọ́, ó yín kẹ́ máa gbọ́. Ẹ má jẹ́ kó gbé ìjà, kò ṣe sọ̀rọ̀ yìí láti last month. Kò ṣe sọ̀rọ̀ yìí láti 2 months. Hello. Bó bá wù yín ẹ gbọ́, bó wù yín kẹ́ má gbọ́, kẹ́ jẹ́ kó gbé ìjà kankan lé yín lọ́wọ́. Anything tó bá gbé wá. Mọ̀mọ́ lè ti kó sọ́wọ́, mọ̀mọ́ ti kó sọ́wọ́ ẹ̀. Mi ní tí sọ, mi ní tí mẹ́rin débi tí mọ̀mọ́. Ọ̀yà ó sì nídìí, mi tí ní mẹ́rin dọ̀dọ̀ tí wọn. Ó nídìí. Ó sì nídìí, mi tí ní sọ̀rọ̀ débi tí mọ̀mọ́ wà. Ṣé ẹ rí bí owó yín gangan gangan gan, owó tẹ̀ ń dá? Náírà account yín ò lónìí. Gbogbo owó tẹ̀ dá sí náírà account, àpò rẹ̀ òun lẹ̀ ń ṣiṣẹ́ fún. Òun lẹ̀ ń ṣiṣẹ́ fún. Kẹ́ẹ̀dì yẹn mú. Ẹ̀ ṣẹ́ yín, PayPal yín, kí lorúkọ ẹ̀? Kí ló Cash App? Ọ̀rẹ́ ẹyọ kan, wọ́n ti send fọ́tò ẹ̀ sí mi, mo lórúkọ lọ́wọ́. After 3 months, màá gbé fọ́tò ẹ̀ jáde, màá lè gbórúkọ ẹ̀ náà jáde pẹ̀lú ẹ̀.
After 3 months, gọ́gọ́ aṣọ ariwo ata nílé wọn.
Gbogbo ẹ̀ pápátá, ọ̀rẹ́ ẹyọ kan ló fi ṣáàjì owó. Wá, ẹ dúró, ẹ dúró tí, ẹ dúró tí lọ́rùn gbàgbàgbà. Ẹ má owó ti fẹ́ pé o. Last card wọn ni wọ́n wà yìí o.
Last card check up. Ọlọ́wọ́ ti fẹ́ pé etí yín mélòó kí lẹ fi ń gbọ́ ọ̀rọ̀, ẹ̀yin ọmọ dúpẹ́.
Tí ó bá ti pé millions gẹ́gẹ́ ni wọ́n á sọ ìjà kalẹ̀, wọ́n gbówó yín ránù. Last card wọn, last mission wọn ni wọ́n wà yìí.
Last card check up.
Wọ́n ti ṣe tán, wọ́n ti ń lọ. Wọ́n ní kí lorúkọ ẹ̀? Ní kí lorúkọ ẹ̀? Kíní kan ti ṣe tán tí ń relé, àlùkò ti ṣe tán tí ń rosùn ẹ̀hẹ́. Last card wọn. Hello, bó ṣe bẹ́ẹ̀ ṣe káàdì tí gbogbo wa ń ta tá ń ta tá ń ta tá ń ta. Hello, last card lélẹ̀, tó bá ti pẹ́ báyìí tó yẹ kó pé anything náà gbé kalẹ̀ fún yín, ẹ má gbà á o. Kéré o, ẹ má gbà lọ́wọ́ wọn o. Kéré o, kéré, ẹ má gbà lọ́wọ́ wọn o. Tó bá gbé ní ìjà wá bá yín, ẹni ẹ ti gbọ́.
Kéré o, ẹ má gbà o, ẹ má gbà lọ́wọ́ wọn o, kéré o.
Tó bá gbé ní
Jẹ́ ká stop ẹ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lé lórí díẹ̀. Gbogbo ẹ̀yin ìyá àti bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, kí lẹ̀yin rí sí? Kí ló opinion títí yín? Mo mọ̀ pé ẹ ti gbọ́, gbogbo wa la ti gbọ́. Bóyá ẹ̀yin díẹ̀ náà lẹ̀ tí ì gbọ́. Èèyàn kò ń ṣe ọjọ́ tí nǹkan bá jáde náà ni gbogbo ayé máa gbọ́. Wọn after 3 months gan, ẹlòmíì lè ní mi ò lọ sórí Facebook látọjọ́ yìí, wàhálà tó ń fà ń bẹ́ẹ̀ ti pọ̀ jù. Àwọn tó ń gbọ́ àtàwọn tó ń ti gbọ́. Ṣé ẹ̀yin rò wípé ìjà ló dé lórí dòwe ni, tàbẹ́ rò wípé bó ṣe rí gangan ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ṣe ń sọ yìí? Ẹ bá mi fi comment sílẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rò wípé ó ń ta, ó ń ṣe àràbù? Ṣe fíò pàràbù ló ń ṣe pẹ̀lú ra wọn wípé òkè o, wọ́n kàn fẹ́ parọ́ mọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà, ó wá fẹ́ parọ́ mọ́ wọn padà? Ojú wo lẹ̀yin fi wò? Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Mo yìí bọ̀ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Black Goat fúnra rẹ̀ o, bó ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀, ká ìgbọ́ díẹ̀ sí ọ̀rọ̀ pọ̀. Àló yẹ kí n jẹ́ prophet. Ok, ẹ jẹ́ ó yá, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lórí ìkànnì yìí, mo kọ́ máa lọ sí ni. Èmi ti já yín sí ni. Tó bá gbé anything wá bá yín, ẹni àti gbọ́ ọ, thank you o. Ibo là ń lọ?
Wọ́n bá ti gbé anything wá.
Tó bá sọ pé anything kiri kan ní ẹni ẹ ti gbọ́ ẹ ṣé o, àti gbọ́ ẹ ṣé o, ẹ ti gbọ́ ẹ ṣé.
Wọ́n ní kẹ́ ẹ má jà o, wọ́n láwọn alálẹ̀ ló sọ bẹ́ẹ̀ o.
Tí owó yẹn bá ti pé mílíọ̀nù èlò náà, $1 million. Wọ́n tó bá ti pé $1 million, àti gba Yorùbá nation ni. Wọ́n sì ń jẹ́ sí mi. Wọ́n ní tó bá ti pé $1 million, ẹ ti gba Yorùbá nation. Àti débi tá à ń lọ nìyẹn, àti débi tá à ń lọ. Ẹ yo, ìyẹn ni kẹ́ ẹ dúró sí o. Ìdùnnú tèmi ní ká gba Yorùbá nation o. Dandan ni Yorùbá nation o, dandan ni o, a gbọ́dọ̀ gbà o.
Ẹ ṣé gan, ìyá wa, ẹ ṣé, God bless.
Yorùbá nation, dandan ni a gbọ́dọ̀ gbà o. Ìyẹn.
Ẹnìkan náà fún ẹnìkan ní lóṣù 3, bó ló ti bọ̀? Ta ni ẹ wà yìí? Ta ni ẹ? Ibo? À ń sọ̀rọ̀ Yorùbá nation. Èwo ló kọjá pẹ̀lú tán ẹ ló kọ́ lè mọ́ pẹ̀lú tán ajá? Tó ti máa jálẹ̀, tó bá ti gbó, ti gbó, tó ti gbó náà nìyẹn. Bàbá, ẹ wò, ẹja máa dàfà ti kíní ilé ni. Ẹ ṣé gan, àbá.
Tó, ẹ ṣé gan, daddy wa, God bless you. Bàbá mi Adéyẹmí Ọbalọ́la, àrí comment yín. Ẹ má bínú, ẹ má tàn síra yín bẹ́ẹ̀. Comment yín ti lọ sókè gan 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 gan. Bó ṣe ń lọ, ẹ pé mo ń fojú ojú screen tá a fi monitor program bí mo ń wojú ẹ̀. Ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ san owó tówó yín ò lọ síbi tó yẹ kó lọ, ẹ jọ̀ọ́, ẹ message wa pẹ̀lú proof. Bóyá ṣe rí, ọ̀tọ̀ ní pé kẹ́ ẹ fún ẹnìkan ní owó wípé ọ̀tọ̀ ní kẹ́ ẹ fún yàn lówó wípé owó yìí mo fún ẹ o, ẹ lò ó bó ṣe wù yín. Ọ̀tọ̀ ní pé kẹ́ ẹ sọ pé bí báyìí ni mo fẹ́ kówó yìí lọ, kó yìí má lọ bẹ̀. Ṣe ti rí pé ó pín sí méjì? Ẹ jẹ́ pé ẹ fínúfíndọ̀ fún èèyàn lówó, àní kẹ́ má fún anybody lówó, even till tomorrow. Ẹ téèyàn bá ṣiṣẹ́, wọn ní inú dídùn ló móríyá. Tó bá wù yín lórí, ẹ fẹ́ lè fún lówó, ẹ bóyá ẹ fún ní $1 million, kò kan anybody, kò káyé. Ẹ ti fi porí ẹ, ẹ ti fi perí ẹ nìyẹn. Àbí project tó bá gbé kalẹ̀, ẹ nífẹ̀ẹ́ sí, ẹ fún lẹ́yìn tó bá wù yín. But òmìnira Yorùbá.
I will because tomorrow I know it's not work. I'm going to do my training.
Ẹ jọ, ẹ bá wa bí sir.
Ìjìnlẹ̀ Marcus, kí Black Lion tó lọ, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ Black Lion kó tó di pé ó kò lórí péjì ẹ̀.
All right, sir.
Ṣé mo lè ṣé kí n gbọ́ràn sọ̀rọ̀ àbí?
Ẹ béèrè question.
Mo kí gbogbo yín, ẹ kú ilé, ẹ kú èrò ọ̀nà, ẹ kú iṣẹ́ takuntakun, àánú Ọlọ́run á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa stop bíbá, ẹ bá mi stop bíbá.
Issue yẹn mọ́ so that àwọn èèyàn fi change.
Mo ní láti sọ̀rọ̀.
Ẹ bá mi.
Ẹ tẹ́ ẹ bá fẹ́ kí n wá síbí, ẹ lè ní kí n
Ẹ jọ̀ọ́, ẹ torí ti Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ mi, ẹ bá wa listen sí bíbá yìí dáadáa. Mo pè yín ṣàkíyèsí ibẹ̀ yẹn ni. Kò ọ̀hún tí béèrè question yẹn o. Wọ́n fẹ́ béèrè question lọ́wọ́ Black Goat. Màá dẹ̀ fẹ́ kẹ́ bá mi listen dáadáa. Tó bá yé yín, ẹni question yẹn ló yé yín, so that màá lè mọ̀ pé nǹkan tẹ́ ń sọ nìyẹn. Èmi náà màá lè understand pé nǹkan tí mo sọ ó yé yín, wípé ẹ bá mi listen Dáadáa sí question tó fẹ́ béèrè lọ́wọ́ Black Goat yìí. Now, ó yá, ẹ bá wa play ẹ̀.
Bọ̀ tí irun tí ń fẹ́ sọ.
Sẹ́ni tó ní kẹ́ má wá síbí, àmọ́ àfẹ́ fa issue yẹn padà ká má fi change.
Mi ò ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ẹ jẹ́ kí n wí, ẹnìkan kì í pa òun máa gbó lẹ́nu, ẹ jẹ́ kí n wí tèmi. Lákọ̀ọ́kọ́ ni pé Wálé Àlí TV ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí ní Wálé Àlí mi, mo jẹ́ ọmọ Ọ̀tàgbọ́n ọmọdé Àfẹlẹ́jà. Àwórì ni mí. Mo dẹ̀ mọ ìjìnlẹ̀ ní ọmọ Ondo State. Bóyá Ìgbọ́kọ̀dá ni tàbí kọ̀ọ̀kan. Mo mọ̀ wọn pé Ondo State ni. Ayọ̀délé Talk Show, mo mọ̀ pé bóyá ọmọ Ondo ni ọ̀ Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé bàbá wa, bàbá ọgbọ́n, wà nílùú bóyá Ọ̀yọ́ State or Ọ̀ṣun State. Lápá alákọ̀ọ́kọ́, ìbéèrè mi sí yín ni pé ọmọ ìlú wo ni yín nínú Ògùn State?
Kò funny o.
Ṣé ń gbọ́?
Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń ronú sí lọ́wọ́ ni, ó ń ronú sí níyà.
Èmi ò sọmọ Ògùn State ni. Mo ní iléeṣẹ́ lógùn State ni.
Ọmọ ìlú wo ni yín là ń béèrè lọ́wọ́?
Ọmọ Kwara lèmi. Ọmọ Kwara pọ́nbélé lèmi.
Ah, ó ti lọ́mọ Kwara lòun o.
Kwara Yorùbá ni àbí Kwara?
Ọmọ Kwara lèmi bẹ́ẹ̀ mo sọ fún
Nítorí pé ẹ listen sí wa o, béèrè tí mo ní láti béèrè torí pé.
Ok, ẹ jẹ́ kíra mi délé fúnra yín kẹ́ bá a mọ̀. Ẹ jẹ́ sọ fún yín. Ìdílé ìyá, ọmọ Balógun lèmi ní Ọ̀fà. Ìdílé ìyá, ọmọ Balógun lèmi. Nídìílé tọ̀dọ̀ níjọ nífẹ̀ẹ́ lódún lọ́kàn mi ní ọ̀kànlé Fájérọ̀mí. Ìdílé Balógun lèmi ti jáde wá. Ọmọ Balógun lèmi. Ọlọ́wádìí. Ọ̀tẹ̀ Èkó náà bí àwa sí. Èkó náà bí àwa sí. Alikata mọ̀ náà bí èmi sí. Èbúté Mẹ́ta mo dàgbà sí.
Bàbá ń kọ́ ẹ àti gbọ́pọ̀ fà ọmọ ọlọ́fà.
Ìdílé bàbá, ọmọ Oǹdó nìyá tèmi sẹ́, ọmọ Oǹdó, ọmọ Ìgbàròkè. Àwọn tó mọ̀ ọmọ náà kínní, ọmọ Ìgbàròkè ní ìdílé ìyá tọ̀dọ̀ mi.
Àná ní bàbá ń kọ́.
Ìdílé bàbá ìyá tọ̀dọ̀ mi, ọmọ Ọ̀fà, ọmọ Ọlọ́fà ni.
Àní bàbá.
Ọmọ Balógun lèmi.
Àti gbọ́.
Gbọ́dọ̀ ẹ má dà.
Ọ̀kànlé Fájérọ̀mí náà.
Ẹ ní sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Àní bàbá.
Ẹni sùúrù. Tí ọ̀nà tí ẹ ọ̀rọ̀ tẹ gbọ́rọ̀ gbà ń sìn torí pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kóró tí ẹni tó mọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni yá.
Tí mo ṣe béèrè yìí. Torí tí tá a bá wọn ní bígi bá rí lugi, wọn ní tòkè lákọ́ máa ń yẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ rí mi pa.
Tá a bá gbé tòkè, báwo la ṣe lágbára àti yẹ tìsàlẹ̀?
Òwe lẹ máa pa ẹ̀ nípa yàn.
Nítorí pé ọ̀pọ̀ ló ń pe Jimmy Boy ọ̀nà ọmọ Yíbò ni. Ọ̀pọ̀ ní ọmọ Fúlàní ni.
Ṣẹ́rí kó pretend kò dáhùn ti bàbá bí ẹ̀mẹ́ta ló ń béèrè lọ́wọ́ ẹ̀.
Remember one day tá a wà lórí program kan tí gbogbo àtàkìrà
Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ má bínú, ẹ̀yin bàbá mi, ẹ má bínú. Ah, brother mi Ìjìnlẹ̀, èèyàn kan wà ní waiting room, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interrupt.
Is anybody waiting room?
Nínú ìbéèrè tí mo ń béèrè ẹ̀ torí ẹ̀ bá wà ní orí program kan lọ́jọ́ kan tí gbogbo àtàkìrà wa, Black Lion kò ń bẹ̀. Tó bá jẹ́ pé lọ́jọ́ yẹn ni Black Lion ti sọ pé ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ Lálọ́mí ni mí, gbogbo ayé àbá pé ẹni sùúrù, ẹni sùúrù, lọ́rọ̀ tó wà lẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà sensitive ni ọ̀rọ̀ tí mo ń gbìyànjú láti sọ yìí o.
Ọmọ pé wà sensitive, ọmọ rò pọ̀rọ̀ eré ni.
Ó ti débi tó yẹ pé ká yàn, tá a bá yàn kò dáa. Tí dọ̀rọ̀ ẹ̀ pọ̀ ń sìn, ẹni ọmọ Ọ̀gbàrà Òkè ni màmá yín, fine.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti dúró lórí yẹn pé èyí ìdílé ìyá mi o, lọ́mọ ìyá mi o, ọmọ Ọ̀gbàrà Òkè ni mí o. Ìdílé bàbá mi o, ọmọ Ọlọ́fà Mọ́jọ ní Kwara State ni mí o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ayé ló ti gbọ́ yẹn bẹ́ẹ̀ yẹn, nítorí pé a lè wà nínú ìrìn àjò yìí tẹ́ ẹ máa wà nínú ààyè kan ní.
Sensitive area.
Lẹ́yìn ìgbà tó ti kó gbogbo owó yẹn lọ́wọ́ ló ẹ̀ṣẹ̀ ń béèrè ọ̀pá.
Ẹnì kan ẹgbẹ́ mi jẹ́ Black Lion. Èèyàn kan kì í pa òun máa gbó lẹ́nu.
Mi ò sọ̀rọ̀, ẹ̀yin lẹ́nu sọ̀rọ̀, mi ò dá yín lóhùn.
Ẹnì kan kì í pa òun máa gbó lẹ́nu. Ká wà nínú irú ìrìn àjò yìí, ká máa mọ kókó nínú pé ẹnìkan tó wà nínú iwájú yìí tó ń sọ̀rọ̀ tẹ́ pé òun ní oríṣiríṣi nǹkan tàbí tó dà ẹgbẹ́ ní wọ́n ń kùn ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí, ká má lè wá béèrè pé ọmọ ogun ní gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́. Ṣùgbọ́n pàtẹ́ ní ọmọ Ọ̀gbàrà Òkè ní màmá, that's Ondo State. A dẹ̀ tún gbọ́ pé ọmọ Ọlọ́fàmọ̀jọ, ọmọ Ọlálómi ni bàbá yín, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ti Fúlàní ni, ti Fúlàní àtijọ́ àbí ti Fúlàní ti sìn?
Àwọn ò ṣe Fúlàní o. Àwa náà fà, àwọn ò ṣe Fúlàní, Balógun ọ̀fọ̀ ṣe Fúlàní o. Tó fi dọ́kàn lé Fájẹ́rọ̀mí, àwọn ò ṣe Fúlàní.
Ok.
Àwọn ò ṣe Fúlàní o.
Adá fún gbogbo wa. Ìbéèrè àkọ́kọ́ mi nìyẹn. Bẹ́ẹ̀ kejì òun lélẹ́yìí. Nítorí pé íńtánẹ́ẹ̀tì ti fẹ́ oríṣiríṣi voice message jáde lọ́tún, jáde lọ́sì lórí ọ̀rọ̀ yìí pé Black Lion fẹ́ gba $1 million láti sá lọ. Orí bá a wí àbú, bá a wí àgbọ̀nà ọ̀run lọ. Ìjọ táwa yìí dẹ̀ ti ń fàwọ̀ òyìnbó jẹun, kò fọ́ máa wà lọ́wọ́ rí. Mi ò torí nǹkan kan gbójú síta, nítorí ìran mi òun ni mo fi gbé ojú síta. Kì í ṣe ti màmá Onítìrí, kì í ṣe ti bàbá Akíntóyè, kì í ṣe ti Sunday Igboho, kì í ṣe ti anybody, nítorí ìran tèmi tó jẹ́ ìran Yorùbá tí mo lè jẹ́ ọmọ bíbí ilẹ̀ Àwórì òun ni mo fi ń ṣe nǹkan yìí pé bó bá bí gbogbo ẹ̀ bá lọ bí ó lọ bí ó lọ, ilẹ̀ Àwórì yìí náà lẹ sì máa padà fi ààbò sí.
Ẹ wò, ẹ jẹ́ ká stop ẹ̀ bíbẹ̀. Ọ̀rọ̀ ń gbé mi nú, ọ̀rọ̀ ń gbé mi nú. Wálé Àlí blow hot.
Kọ́ bọ́ síta.
Wálé Àlí, Wálé Àlí ó blow hot. Wálé Àlí blow hot. Wálé Àlí blow hot. Wálé Àlí blow hot. Wow, what a questions tó ń throw sí Black Goat. Ṣé mo wípé ó shock ẹ̀, ó shock ẹ̀? Ó tún wá jẹ́ wípé gbangba wálíà ló ti throw irú question yẹn sí. Brother mi àti sister mi, ẹ wá wo gbogbo ẹni tó ń dáwó fún nígbà tí owó ti pé, tówó ti wà ní bíi 80% or bóyá bíi 90%, lẹ́sẹ̀ṣẹ̀ ń béèrè wípé ọmọ bo nìyá ẹ̀, wọn bo ni bàbá ẹ̀. Ọjọ́ kìíní àná tá à ń sọ fún yín, ẹlẹ́ẹ̀ní gbọ́, ẹlẹ́ẹ̀ní gbà. Mo ní tó bá jẹ́ èní yìí lẹ́ní ká pé YSDM, èló ló wà ń bẹ̀, èló ló kù ń bẹ̀, kí ló fowó ṣe? Every month, ìwọ tó bá lọ sí meeting, o ní ẹ̀tọ́ láti béèrè, o dẹ̀ ní ẹ̀tọ́. Gbogbo wa la mọ̀ bank, gbogbo wa la dẹ̀ mọ̀ àwọn tó ń sign síbẹ̀ tó jẹ́ pé láti lè approve owó, kò ń ṣèyàn kan, kò ń ṣèyàn méjì, kò ń ṣèyàn mẹ́ta ní àwọn tó ní làákàyè bọ́n lẹ́ni tó fẹ́ kánjú lábẹ́ tó gbóná. Ah, mo gbóhùn sister mi kan lábẹ́lẹ̀ ńbẹ̀ yẹn níbi tó ti ń sọ̀rọ̀ yẹn. Ẹ̀jẹ̀ mi ni tó bá wo fídíò yìí, wọ́n máa mọ̀. Èmi náà mẹni tó sọ̀rọ̀, mo dẹ̀ gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ wípé uncle Ìjìnlẹ̀, èèyàn kan wà ní awaiting room. Ọlọ́run ló mọ iye nǹkan táwọn náà máa ti fún wọn. I'm pretty sure ẹ̀pọ́n máa ti fún wọn nílẹ̀, wọ́n máa ti fún wọn nílé. Mo sure fún yẹn ni. Ẹ̀jẹ̀ mi lẹni tó ń sọ̀rọ̀ yẹn, kò yẹ yín sìn, lẹni tó ń sọ̀rọ̀ tán jọ. But kí ló fa tiwọn ni wípé àìní sùúrù. Bí mo sọ wípé ilẹ̀kùn lọ́lọ́run fi àwa tá wà nílùú òyìnbó ṣe, á ṣí sínú, á ṣí síta. A rí bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn nílé, kò ń ṣe pé gbogbo wa ò rí i bọ̀ àwọn dúró. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹ̀sìn ni, kíkan má di kan lọ́wọ́. Tí n bá ṣe Christian, Ní mí lára náà, ó wù mí láti ṣe Christian. Ìwọ Fẹ́mi àtọlọ́run kí n tiẹ̀ ní mi ṣe nǹkan kan, Fẹ́mi àtọlọ́run sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìrìn àjò tá a wà nínú ẹ̀ yìí. Èmi àti sister mi tá a jọ ń sọ yìí, a jọ ń ṣe ni. Kódà gan àìjọ ń ṣe títí bá yín sọ̀rọ̀ yìí gan, torí a jọ wà nínú executive group kan tó jẹ́ pé mi ni mo ṣe alákòóso ẹ̀ tàbí alágbèékalẹ̀, whatever tó yẹ yín sìn. Àìjọ wà because ó ìlówó tá a sì dá sínú account tó jẹ́ pé ìwà ń bẹ̀ tó ń mí tó wà ń bẹ̀, èmi àti wọn àtàwa kọ̀ọ̀kan náà. Àwọn kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ nínú wọn o, kò ṣe pé bóyá sọ̀rọ̀sọ̀rọ̀ wà nínú wọn. Nínú àwa ìran náà tá a sì fẹ́ràn orílẹ̀-èdè wa ni. Bọ̀ nǹkan tó ṣe àwọn ni wípé àwọn rí wípé àwa a ti bá olóṣèlú lọ, àwọn dúpẹ́ lọ́ gbé òtítọ́ sọ́wọ́. Nǹkan tí sister mi ṣe wọ́n one chance nìyẹn, and I'm pretty sure sẹ́ ẹni tí mo gbọ́ ohùn yẹn, tí èmi mọ̀ sẹ́, tí mo gbọ́ ohùn yẹn, tẹ́ bá ń gbọ́ millions millions, wọ́n ti rún síbẹ̀. Èèyàn kan ló send fídíò yìí sí mi pé, ah, wọ́n máa gbóhùn sister mi lórí kiri kan. Mo ní ẹ jẹ́ kí n wò ó. Mo fi Ọlọ́run búra, mi ò tí ì gbọ́ nígbà tó ní tọ̀hún yẹn, but gbogbo ìbẹ̀rẹ̀ tí mo gbọ́ yẹn, mo kàn wípé nǹkan tí mo fẹ́ lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní jẹ́ kí n lò. But ìgbà tí mo gbọ́ yìí sì, mo rí pé yes, ohun ẹni tí mò ń sọ yìí gangan, ohun ẹni tó ń send sí mi gangan, ohun èèyàn mi gangan, ohun sister mi gangan, òun ló send sí mi. Mi ò lè ṣe ohun ọmọ kí n sùn kí n wà lójú oorun. Kò sẹ́ni tí ò fẹ́ Yorùbá Nation, àṣẹ pẹ̀lábòsí. Ẹni tí mò ń sọ yìí, àjọ ń dá owó lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni. Àjọ ya ọ̀ ń ṣe media o, ọ̀ kì í ṣe media o, kò yẹ yín sìn. Àwa kan wà tá tún kóra wa jọ bẹ́ẹ̀ yẹn o. Wọ́n fẹ́ dáwó kinní kan, wọ́n fẹ́ ra kinní kan, wọ́n fẹ́ lọ sí rally, wọ́n fẹ́ ṣe flyer, wọ́n fẹ́ ṣe kinní kan kinní kan. Òkè oye báyìí flyer mi, oye flyer tá a ti ní lélẹ́yìí, oye kinní kan. A máa ń ṣe gbogbo ẹ̀ sílẹ̀ in bulk ni èmi àti sister mi tá à ń sọ. But bírí oyin biribiri oyin kan mi o, ó máa yí biribiri oyin kan mi o. Last time tèmi àti wọn kan tá a ṣe meeting gan náà, máa ń wò mí gan ní èmi ní Dr. Zabby Babi. Last time tá a ṣe meeting, wọ́n fẹ́ lè yọ látòrí fóònù kan wá fi ẹgbàá nà mí dì gan wípé ha hey, kẹ́hìn sọ èyí mà ní gbà mà ní ṣe kinní kan, mí ní sọ ohun rán sọ, mí ní sọ jáde torí Ìjẹ̀bú ìgbà yágbọ́n Ìjẹ̀bú àjọ ń sọ. Kò yẹ yín sìn bí ìgbà tó jẹ́ pé a ní àwojú ara wa, but àlàyé yẹn ó ṣe kinní, ó gẹ́tà síbi ní ọjọ́ yẹn. Ìgbà yẹn mo ti wá mọ ibi tán belong sí. Àwọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àwọn mọ̀ pé mi belong sọ́dọ̀ bàbá Akíntóyè àti ṣe Sunday Igboho ṣá. Má yiri má yẹ̀ wò nìyẹn, don't check it, ẹ́ má check ẹ̀. Mo bí sọ fún wọn, Chief Sunday Igboho fi Yorùbá Nation yín sínú àpò, bàbá Akíntóyè ò dẹ̀ fi Yorùbá Nation yín sínú àpò. Tó bá wà nínú àpò wọn, ó máa like láti gbé sílẹ̀. Ọ̀rọ̀ struggle là ń sọ yìí, ó pè yín láti bá a lọ nìyẹn, bọ́ ó ṣe mí láàánú, but 3 months lọ́lọ́ fún wọn ṣá. Náà ẹ jẹ́ kí n padà wá síbi tí Wálé Àlè tó ti blow out fún Black Hands. Ṣe gbọ́ àwọn questions tó ń tò sí? Ṣe rí pé aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn sì rí wo ọjà. Ẹ wo ìgbà tó ṣẹ̀ṣẹ̀ ń béèrè ọmọ ìlú ló jẹ́, ọmọ ìlú bo nìyá ẹ, ọmọ ìlú Onítìrí fúnra rẹ̀ ń kọ́ o. Ẹ̀ ń láti gbé Onítìrí wá. Wálé Àlè, you have questions to answer, or you have query, or you have maybe we are going to send you a message. I don't know how to put it. Bó bá ṣe ó ì máa gbé Onítìrí wá sórí platform yín. Àwọn questions tó wá béèrè lọ́wọ́ pàdí ẹ̀ yìí, bó ṣe wá tú aṣọ ẹ̀ sí òwò lójú àwa, lójú àwọn ọmọ Yorùbá, inú wa dùn, àfaramọ́ ahọ́ọ̀gẹ̀, ó dùn mọ́ wa nínú gan ni. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòun kọ́kọ́, ẹ̀yin náà sọ pé ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ Abẹ́òkúta náà ń pè ó, dẹ̀ lóun lọ iṣẹ́ lábẹ́òkúta ni, ó lọ́mọ Èkó lòun. That means to say òun àti Onítìrí tó ń sọ wípé wọ́n jọ ń nẹ́ra wọn yé tẹ̀kàn ẹ̀kẹ́nikẹ́ni, anybody ló lè fẹ́ ẹnikẹ́ni. Ó lè pàdé lover ẹ̀ ní church, ìbẹ́jọ́ lọ sí church nìyẹn ọmọ àtà. Ó lè pàdé ọkọ ẹ lórí ìrìn àjò struggle wa yìí, ó lè pàdé ìyàwó ẹ ń bẹ̀.
O dẹ̀ lè pàdé ọ̀tá ẹ̀ ń bẹ̀, o lè pàdé best friend ń bẹ̀. Ìyẹn gangan ti ẹ̀kọ́ ló ná wa, àwa ò ní nǹkan kan ṣe pẹ̀lú yẹn. Nǹkan tó bá wọn Onítìrí, òun ni kó fi panlẹ̀, òun ni kó fi ṣe. Ẹ understand ṣe? But nǹkan tí Wálé Àlí tó sọ yìí, ó máa dùn mọ́ wa nínú. Tó bá lé wà lè bá wa gbé Onítìrí Dúpẹ́ gangan wá, kó béèrè, ká wá béèrè lọ́wọ́ ẹ̀, kó júwe family house wọn, kó júwe ẹ̀ fún wa. Ìgbà tó wá tí ọkọ ẹ̀ ti wá kú, kí ni báwo ni journey ẹ̀ ṣe rí? Irú ṣe Sunday Igboho ń sìn, òun sọ pé òkè oníṣòwò lòun. Gbogbo wa dé lámọ̀ pé bàbá ti retire. Àbà tó Onítìrí ṣe báwa ọmọ Yorùbá lélẹ́yìn, àwọn ọmọ Yorùbá ní question tá a fẹ́ béèrè lọ́wọ́ Onítìrí. Wọ́n ẹ tó bá jẹ́ pé kò lè bá wa sọ̀rọ̀, Wálé Àlì, you bold enough láti béèrè question yìí lọ́wọ́ Dúpẹ́ fún wa. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, a kàn ní ìdí tí a ní ìdí mọ́ ògùn díẹ̀ sí nǹkan afẹ́ fi bọ́. A kàn ní irú èyí tẹ́ fún wa yìí, ká tún mọ́ra sí, kájọ kọ́mọ lùbọ́, kájọ kọ́mọ lùbọ́. Ẹ jẹ́ ká tún jọ mọ́ra sí. Tá bá tún mọ́ra sí, a tún lè tó bá tún fẹ́ ṣépè àná, mo rí pọ́n dárúkọ ẹ̀, orúkọ tó ń jẹ́ gangan, ó dàbí pé Gloria kinní kan Dúpẹ́ Onítìrí lórúkọ ẹ̀. Mo mọ̀ pé Gloria wà nínú ẹ̀. N ti gbàgbé middle tó wà nínú ẹ̀, Gloria Mo Dúpẹ́ kinní kan kẹsà ní Gloria ṣàyẹn lórúkọ. A ti mọ̀ lọ díẹ̀díẹ̀, but tí ẹ Wálé Àlè tó bá lè wá bá wa gbé síta láti béèrè, inú wa máa dùn kún, ayọ̀ wa máa kún. Now, kí n tó wá fún yín ní fídíò yẹn, torí mo fẹ́ sáré round up nsìn, ṣé ẹ rí ọ̀rọ̀ Black Goat yìí? Ẹ wò ó, mo kí gbogbo wa sílẹ̀ kan wípé akóbójú ọjọ́ ṣe rí níbikíbi tẹ́ bá ti darapọ̀, tẹ́ bá ti ń wo ètò yìí. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò, mo kí yín wípé ẹ wo wípé ẹ kò kúkú ń gbọ́ Yorùbá, kò dẹ̀ kúkú aṣáǹbá fìfẹ́ fi gbé gbogbo nǹkan tó ń sọ. Ẹ ṣé gan ni, God bless you. Èmi náà appreciate yín, mo mọ̀ ọ́ lóore. Now, lórí ọ̀rọ̀ Black Goat, mo ti máa ń sọ, ẹ̀yin tí ẹ bá ti ń bá mi ká lọ láti last year tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, kò ń ṣe gbogbo ìgbà lèmi máa ń dá sí ọ̀rọ̀ Black Goat tàbí nǹkan kan nínú wọn bẹ́ẹ̀ yẹn. But tí n bá ń sọ̀rọ̀ Black Goat, ṣe é rántí pé mo sọ fún yín wípé kò mú ire kankan wá sórí struggle yìí? Mo máa sọ kéré sí, mi ò máa sọ ó kéré jù, máa sọ lórí fídíò bíi márùn tí mo ti ṣe. Tí n bá rí àwọn, mo lè lọ wá àwọn fídíò past tense kí n lọ gé wá. Nǹkan tí mò ń sọ, a ní wòlíì ní mí sẹ́ ẹ̀, ẹ máa pè mí ní wòlíì, wòlíì Dr. Zabby, wòlíì Dr. Zabby. Ṣe ti gbọ́? Àtúrọ̀ nígbà tí mo wà nísẹ̀lẹ̀, wòlíì ni mí. Kò yẹ yín sìn, mo jẹ́ wòlíì, mo tún jẹ́ alálàá. Mo ní Black Goat kò mú ire wá láti àárọ̀ ọjọ́ ẹ̀ tó ti bẹ̀rẹ̀, tó bá máa gbé flag méjì sẹ́yìn ọrùn báyìí, tí ò àní Dúpẹ́ ò tí ì dé ńgbà yẹn, Dúpẹ́ Onítìrí ò tí ì wọ àárín wa. Black Goat tó bá máa sọ̀rọ̀, ẹ lọ wo àwọn videos ẹ̀ tó bá ṣe, tí ò bá sọ̀rọ̀ bàbá lóye Chief Sunday Igboho, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, Dr. Igboho, Olólùfẹ́ wa, ẹni tí ò ní kú láéláé, tó máa jèrè àwọn ọmọ ẹ̀, tó máa jèrè ìyàwó, tó máa tẹ́mi ẹ̀ máa gùn fún wa nínú ọlá ńlá pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Àwọn èèyàn kan wá ní, ẹ báwo lọmọ ẹni kí Tinubu kó fi sílẹ̀, wípé ẹ tí Tinubu bá ti fi sílẹ̀, mo yà wọnú ọ̀rọ̀ ni o, wípé tí Tinubu bá ti fi sílẹ̀, ẹ that means to say kò ní wá sọ̀rọ̀ Yorùbá mọ́ nìyẹn. Tí Chief Sunday Igboho bá sọ̀rọ̀ Yorùbá mọ́, ta ló bá ṣe contract nínú gbogbo yín wípé tóun ò bá ṣe Yorùbá nation o, ẹ lọ ti ẹ̀yìn òun ṣàgbà? Ó ṣeé ṣe lẹ́yìn ò mú ọmọ yín tàbí ọkọ yín tàbí bàbá yín tàbí àbúrò yín tàbí ẹ̀yin fúnra ara yín gan, tó bá jóbìnrin tàbí ojọ́kùnrin. Ìgbà tó ní ti rí dé aṣọ àtẹ́wọ́gbà, tí wọn náà bá dé nsìn, àwọn ọmọ Yorùbá kan náà tẹ́wọ́ gbà ẹ̀ náà. Why tó jẹ́ pé Chief Sunday Igboho lẹ fẹ́ jẹ́ kó by fire by thunder? Kò sọ̀rọ̀ mọ́ látọjọ́ yìí torí pé ó ti bó léṣèlú lọ, and so what? Ta ló gbé contract fún Chief Sunday Igboho? Ta ló ń jọ sign contract? Wọ́n ní tí kinní kan bá lóun ò ṣe kinní kan mọ́, ó léyìí tóun ṣe sílẹ̀ kó má parun. Mi ì mọ bí mo ṣe lè bẹ̀rẹ̀ ẹ̀ bọ̀, mo mọ̀ parí ẹ̀. Ẹ bá mi tu, ẹ bá mi sort it out òwe tí mo pa yẹn.
Èyí tó ti ṣe sílẹ̀ kó má parun, ó gbìyànjú fún wa. Do your best and leave the rest lọ́rọ̀ ilé ayé. Àmúdẹ̀mọ́ pé fídíò tí mo fẹ́ show yìí nsìn, that is what call it, kí lorúkọ ẹ̀, bean whatever, Queen Bean tó sọ ń bẹ̀ náà, ọ̀rọ̀ adébẹ̀ náà. Ẹ jẹ́ kí n padà lọ sọ́dọ̀ Black Goat. Mo sọ fún yín pé mo fẹ́ sáré round it up ni. Black Goat kò ní ọ̀rọ̀ gidi lẹ́nu rí nínú ìrìn àjò yìí. Ẹlẹ́dàá ẹ̀ ò gbàbire, ẹlẹ́dàá ẹ̀ ò sọ̀rọ̀ re. Tí ò bá bú Yorùbá World Media ń gbà yẹn, á bú bàbá Bánjí Akíntóyè. Kí Onítìrí tó dé ní Black Goat ló ti máa ń bú bàbá Bánjí Akíntóyè. Ẹ lọ wò, wà lórí YouTube, ẹ lọ wo àwọn nǹkan tó ṣe early last year kó tó di wípé Dúpẹ́ dé. 2 years ago, Black Goat ti wà láàrin wa. Ẹni ibi ló máa ń rẹ́ni ibi ye, ẹni ahun ló máa ń rí èèyàn ahun ẹgbẹ́ ẹ̀ náà ni. Òun àtOnítìrí, ọmọ month, ọmọ ọjọ́ kan náà ni wọ́n. Kódà gan, ìyá kan náà ló bí wọn. Ẹ̀bọ̀n kan bóyá gbà tán máa ń ta àwọn ọmọ ni ẹmọ ẹ̀pọ́n máa bóyá ẹlòmíín wá ọkùnrin, wọ́n sáré yọ, wọ́n gbé fún nurse, nurse pàṣẹ fẹ́lòmíín, wọ́n lọ tà wọ́n sọ́nà Màídúgùrí, ọ̀bóyá wọ́n tà kan sọ́nà Èkó, something like that. Kí ni ò lè ṣẹlẹ̀? Tẹ́ bá wo díẹ̀ ní àwọn méjèèjì yẹn, ìwà wọn, ìṣesí wọn, everything wọn, ìsọ̀rọ̀ sí wọn, bí Black Goat yẹn náà bó ṣe wà arrogant nìyẹn, bóun náà ìjọkùnrin tí ò mọ̀rọ̀ gbé kalẹ̀, tí ò mọ̀rọ̀ sọ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni Dúpẹ́ Onítìrí náà. Ìwọ tó fẹ́ kó èèyàn millions là ń sọ, tó máa bọ́ sórí social media, tó máa sẹ́ pé ìyáláyà yín, ẹ̀yọ́ ọmọ aláta, ẹ̀yọ́ ọmọ kìíní kan, ọmọ kíni ìwọ o? Ìwọ tó pọ̀ irú statement yẹn tó pọ̀ jáde lẹ́nu ẹ̀, ọmọ kíni ìwọ? Ìwọ tó ń bọ́ sórí social media tí èèyàn thousand, 2,000, 3,000, 4,000 tó máa wò ẹ́, tó ń ṣẹnu pàṣàpàṣà pàṣàpàṣà, àwọn bàbá wo nìyẹn náà? Àwọn bàbá wo nìyẹn? Kí ló kà? Kí ló ṣe? Ìwọ ò dẹ̀ gbé tiẹ̀, but àní Dúpẹ́, wọ́n ti mọ ẹ̀ pàdé ẹ̀, boyfriend ẹ̀, ọkọ ẹ̀, àfẹ́sọ́nà ẹ̀, wọ́n ti mọ̀ díẹ̀díẹ̀. Àní àwa àwọn ọmọ Yorùbá, àwọn followers, wọ́n fẹ́ mọ̀ wọ́n náà díẹ̀, kán wá ṣe interview fún ẹ. Ó tiẹ̀ ti fẹ́ lọ náà, àti ń count ẹ̀ down náà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ti sọ wípé 3 months now ti Black Goat nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣe yẹn kò lè ya èmi lẹ́nu. Ó máa gbé owó yín lọ ni. Ẹni tó bá ní kó má gbé owó yín lọ, mi ò ń ṣépè o. Ìjẹ̀bú mi ṣépè kẹ́ mọ̀ fọ Ìjẹ̀bú ṣọ́ ń lépè lẹ̀, ẹ má jẹ́ ń ṣépè náà o, bọ̀ ṣó máa gbowó wọn lọ. Ó ti di dandan tàìdán, ó ti di dandan kó ṣe kó rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ó máa gbé owó yín lọ nítorí ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Just common sense là ń sọ, just common sense. Gbogbo ẹ̀yin people yìí tẹ́ wà nínú ọ̀dọ̀ àwọn ṣó yẹ kó rí bí, ọ̀dọ̀ àwọn Black Goat, ọ̀dọ̀ àwọn the other one, ìjìnlẹ̀, àwọn just common sense. Ṣé bó ṣe ń gbàlú nìyẹn? Wọ́n dẹ̀ kó bọ́wọ́bọ́wọ́, wọ́n dẹ̀ ń wọ̀ sí orí yín 419 orí internet, inú yín wá ń dùn. Ah, ojú tì mí fún yín, ojú gbà mí tì. Ẹ ṣe kíní olùlẹ̀, ẹ ṣe kejì olùlẹ̀, ẹ ṣe kẹta olùlẹ̀, ẹ ṣe kẹrin olùlẹ̀. Ó kó àwọn ọmọ bẹ́ẹ̀ náà ni sister mi yẹn ń sọ fún mi lọ́jọ́ yẹn pé ẹ gbogbo àwọn ọmọ tó kó nípa rally, wọ́n sì wà ní police station, wọ́n sì wà ní kíní kan, wọ́n gbà wọ́n sílẹ̀, wọ́n ṣe kíní kan sílẹ̀. Àwọn tó kó ní tiyín tó kó, ta ló wá gbà wọ́n sílẹ̀? Àwa ọmọ àríyàn kankan tí ò dé possible. Tẹnu kọ́ tètè bọ̀ lè kọ́. In short, Chief Sunday Igboho tún ní wá pé ó lè rán Kóìkì wípé, "Kóìkì, báwo ni? Èwo ló ṣe? Bá mi pé DPO, bá mi pé èèyàn báyìí báyìí báyìí, wọn láwọn ọmọ báyìí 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 wà ń bẹ̀. Sọ fún wọn pé mi mo ní kán pè. Tí ò bá dá wọn lójú, fún mi ní nọ́mbà wọn, fún wọn ní nọ́mbà mi kán pè mí." Wọ́n máa fi wọ́n sílẹ̀. Èmi ò rọ́mọ tiwa tó lo ọ̀sẹ̀ kan rí ní police station. Kí la ní coordinator fún? Kí la ní àwọn commander fún? Ẹ kí la ní àwọn tó ń coordinate rally? Kí la ní wọn fún? Wọn mọ iye ọmọ tó jáde lábẹ́ wọn. Ẹ kàn ṣáà mẹ́nu ẹ̀tẹ́, ẹ kàn mú ẹnu ìbàjẹ́, ṣáà kàn mú lu gbogbo ẹ̀. But at the end of the day, ó lẹ́yìn olótìítọ́, ẹ̀yìn olódodo ń lọ́lọ́run wà. Nǹkan tó bá lọ sókè máa padà sílẹ̀ ni. Ẹ wojú ilẹ̀, ẹwọ ẹnu ọkọ́ báyìí. Black Goat máa gbówó yín lọ ni, ó máa gbé owó yín lọ. Dúpẹ́ máa gbówó yín lọ ni. Ẹni tá a bá wí fún ọba jẹ́ ó gbọ́.
Ẹ lè gbọ́ ilé ẹ ti wọ one chance eléyìí, 3 months yín, ó ń kù 2 months and bóyá bíi 27 days ń ṣe. Àwa tún ti ń count ẹ̀ down fún yín. A count ẹ̀ down fún bàbá Bọ́lá Ahmed Tinubu ni tó fi wọ̀ bẹ̀ ẹ́. Eléyìí náà, àwa ti ń count ẹ̀ down. Ẹ Onítìrí, ẹ mo ní Onítìrí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sí ni? Ó dìgbà yẹn ná. Now, Black Goat kò ń ṣọmọ Yorùbá o. Ẹ ṣáà gbọ́ nǹkan táwọn ẹlẹgbẹ́ ẹ gbọ́ nǹkan tí Wálé Àlì, ẹ gbọ́ nǹkan tó rọra ń tró sí. Wọ́n dẹ̀ ní Kóìkì ó lè ní Kóìkì bọ́ bí o wá sọ tẹnu wọn ló lè ní ẹ. Ta ló lè báyìí ń sìn? Ta ló lè nínú Kóìkì àti Dúpẹ́ àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Ìjìnlẹ̀ Marcus àti Black Goat àti Queen Bean tó lóun wà lamẹ́ríkà, pé òun mọ̀bí tó wo ta Amẹ́ríkà wà ẹ́ owó àpapín. Alẹ́ máa ṣépè fúnra yín kọ́, ẹ máa ṣépè fúnra yín sẹ̀, èpè kọ́, ẹ máa ṣépè fúnra yín. Àdàbí tí ẹ bá fi ẹnu bà àwọn olóore yín, àdàbí tẹ́ ẹ bá bà wọ́n nínú jẹ́, àdàbí tẹ́ ẹ bá fa ìrìn àjò yìí, tẹ́ ẹ bá fà sẹ́yìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ tí ì ṣe nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ máa wò ó gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ẹ tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀, àbọ̀ tí ì dé sí yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ ṣẹ̀, because àwa ti rí. Wọ́n ní tí àgbàlagbà bá wí rígi, ó ti mọ tígi bá fẹ́ wó, àgbàlagbà ti mọ. Ẹ mo ti gbà, mo sáré correct ẹ. Wọ́n ní tígi bá fẹ́ wó, àgbàlagbà ti mọ ibi tó máa wó sí. Ó ti fojú wo zoom ṣáṣú zoom, ó ti wò ó pé left or right, front or back. Ọ ẹ̀yin ọmọ yẹn kúrò mẹ́ẹ̀, ọ báyìí ló lọ. Ìgbà yẹn lọ́hùn-ún, àwa kan ti rí wípé no, no, it's not done anywhere. Ẹni tó bá ní just common sense, just a little bit common sense, kò gbọ́dọ̀ sọ wípé just ojú ń tì mí, my face is pushing me, eh? My face is pushing me o. Ọjọ́ kìíní àná ti lọ bí 9 months nísìn. Mo lo ìgò dúdú náà ní tí mo ní my eyes is pushing me o. Dúpẹ́ Onítìrí ni mo jáde fún o. Mo ń proud on it wípé èmi ni first media tí mo jáde fún Dúpẹ́ Onítìrí, tí mo tẹ̀ sí lójú pé look here. Ètò fẹ́ jáde lẹ́nu mi yẹn, mo swallow ẹ̀ torí pé mo wà lórí social, àti pé àwọn èèyàn mi wọn ò ní fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ kó wọn jáde lẹ́nu mi. Èyí tí mo fẹ́ sọ yẹn, mi ò swallow ẹ̀ fún Dúpẹ́ bọ̀ torí àwọn alápọ̀nlé mi, tèmi náà jẹ́ alápọ̀nlé wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan tí máa sọ lórí ẹ̀rọ tí mo sọ yẹn, ó wà ṣe kinní bákan. Now, ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí torí máa play fídíò yẹn. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí. Ẹ bá mi like ètò yìí, kẹ́ bá mi pín kó wọ ayé lọ. Gbogbo ibi tẹ́ bá ti rí náà, tẹ́ bá ti rí tán ti ń sọ̀rọ̀ Dúpẹ́ yẹn láwa tá wà ní abẹ́ umbrella ti bàbá ni o. Ẹ bá wa máa pín, tèmi nìkan kọ́. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa like, ẹ bá wa máa comment ẹ̀. Àlọ́ ti lọ, àbọ̀ ti dé o. Ojú olótìtọ́ dà? Ṣé Sunday Igboho ló kówó jẹ? Ṣé bàbá Akíntóyè ló kówó jẹ? Ṣé báwọn ń sọ pé àwọn ní proof ń sìn? Proof tí bàbá fi kówó jẹ dà? Proof tí Sunday Igboho tó fi kówó jẹ dà? Proof tí Kóìkì, Ọláyọmí Kóìkì tó fi kówó yín, proof tó fi kówó jẹ dà? Ojú olè rèé, olè Onítìrí, olè, olè, ah, olè ni ọ̀gá yín tó fi dórí àwọn ọmọọṣẹ́ yín. Now, ẹ jẹ́ ká sáré lọ wo fídíò tí Queen Bean. Ẹ jẹ́ ká sáré wo fídíò tó ṣe bọ́ta.
You can easily solve this problem.
Tó ṣe fún Onítìrí ẹ tó ṣe fún
Gbogbo yìí tó wá jáde tó bẹ̀rẹ̀ sí sọ rádaràda.
Come on.
Joshua ló ń ṣe gbogbo òmìnira. Ó ṣe kankan nínú ẹ̀ rí. Ọ̀rọ̀ mi náà wàá fi ọpọlọ wàá fi ṣe. Ta ló ṣépè fún ẹ? Ta ló jẹ́? Ah, ó mà ṣe. Ó wàá lè fi ọmọlúwàbí sort ọ̀rọ̀ yìí. Kò fi ọmọlúwàbí kò fi yanjú ọ̀rọ̀ yìí.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló bá wí o.
Wá jáde ń kà. Ta ló fẹ́ gbọ́ sórí lẹ́nu ẹ̀? Wọ́n ní ẹ jalè. Just give the money back, that's all.
Ó ló jalè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Just give the money back. Pé Jẹ̀lílì àbí account ti ẹni kẹ́ kó gbogbo owó tí
Jẹ̀lílì oníṣó ẹ dánwó padà.
Ṣó yẹ kí wọ́n á máa jáde máa sọ pé ẹ 3 months kan, kí ló fẹ́ máa ṣẹlẹ̀?
Àbí bá wa béèrè lọ́wọ́ ẹ̀.
Má jẹ́ kálálẹ̀ gbé ẹ̀ ṣánlẹ̀.
Alálẹ̀ yìí ẹ gbà wá lọ́wọ́ àwọn tó ń pariwo alálẹ̀ yìí o.
Ìyẹn ń sìn gbogbo wọn ti inú wọn ti ń dùn. Ẹ̀yin lẹ jalè. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Àárín Yorùbá ò ní. So bus stop yẹn ló dé yìí, o ti dé bus stop yẹn.
Ṣé ti gbọ́?
Ṣàrọ̀ra máa lọ, gbogbo kò fi tó kù lẹ̀. Èmi ti ń sọ tipẹ́ pé kí làwọn people yìí, kí ló ń gbowó s'account wọn fún rí? Mo ti máa ń sọ, kí lè ń ṣe tá à ń sanwó s'account yín gangan? Ẹ̀ ń ṣe nǹkan ṣe wọ nìkan o bọ́n sì dá látijọ́ bọ́n ṣe ń jalè, bẹ́ẹ̀ ṣe ń jalè ẹ̀ náà rèé bẹ́ẹ̀ ẹ̀ lè rí jí. Mo mọ ẹni tó wà ń di owó ta Amẹ́ríkà ẹ̀, gbogbo àwọn tó ń ṣe paper, ṣé ọkọ rí bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àwọn tó ń ṣe paper work òmìnira ni? Ó mọ nǹkan kan pa nǹkan tó ń ṣe náà. Owó nìkan lẹ̀ ń gbà, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó tán. Ìyá dẹ̀ wá ń sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀. Tó bá wọn ò ní láti wá sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀ mọ́. Tíṣẹ́ bá ti sún ẹ, tí o ti táyà, just quit. All you needed to do is to quit. Iṣẹ́ tó máa sọ̀rọ̀ yánmayánmá tó expose fún ẹ síta, o jára nkẹ́ wo o jára láti
Wàhálà, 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 wàhálà padà dégbẹ́yìn bá ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o.
bára ẹ nílẹ̀ bó ṣe rí lójú mi. You're fool. tó yẹ kó fi ọpọlọ ṣe Àti wọ́n àti jẹ̀lílẹ̀ ọ̀hún kẹ́kọ̀ọ́ bára yín sọ̀rọ̀, kẹ́ wọlé, kẹ́ jáde, kẹ́dẹ̀ kówó lẹ̀, kẹ́dẹ̀ máa bá ti yín, kẹ́ máa bá business yín lọ.
Ẹ̀yà bí ẹmọ o.
Ṣe gbọ́ báyìí sìn? Wàhálà, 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 wàhálà ti dé o. Bọ̀ sí agboolé tí wọ́n ní o, sí ọ̀dọ̀ wọn, sọ́dọ̀ àwọn kákọ́ọ̀sì tiwọn. Lọ́dọ̀ títí wa, wàhálà ò sí. Àwa nígbàgbọ́ nínú Ọlọ́run, àwa ò pọ̀ Ọlọ́run èké. Òun ló kó bọ́wọ́bọ́wọ́ wá ń gbà náà tó ní 2022, a dẹ̀ ti bá withdraw ẹ̀. Kò yẹ yín sìn. Àwa ti ń bá lọ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rán wa. Yorùbá Nation, no going back. Ta ló fẹ́ gbà? Ta lẹni náà tọ́lọ́run fẹ́ ni ó máa ṣe? Èmi ò mọ̀, ṣé wọ́n mọ̀ ni? Ọlọ́run nìkan dẹ̀ ló mọ̀ gbà tá fẹ́ gbà á. Chief Sunday Igboho gbìyànjú ni. Tó bá lè ní òun ò fi kíní kan mọ́, èyí tó fi sílẹ̀ ò gbọ́dọ̀ panu. President mọ̀, governor mọ̀, senate mọ̀, ta ni ò mọ̀ tán? President America gbọ́rọ̀ Chief Sunday Igboho, Prime Minister UK gbọ́, ti France gbọ́, Germany gbọ́, gbogbo ayé ló gbọ́ wípé àwọn ìran kan wà. Ìyẹn gan wà nínú àkọọ́lẹ̀ tó bá ń ṣèwé Yorùbá. Mo dẹ̀ mọ̀ wípé nǹkan tó mú wọnú ọ̀rọ̀ Yorùbá Nation, tó mú wọ orílẹ̀-èdè Yorùbá, ó pọ̀ gan. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń gbé àṣà wa lárugẹ ń sìn, ṣebí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń tiraka láti lè máa kọ́ Yorùbá, láti lè máa sọ, láti lè máa kọ́ ń sìn, ṣebí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni làwọn kan dìde wípé a máa ti sọ nǹkan nu. Ṣebí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ló fi ń dá wa padà sẹ́yìn láti lè mọ àwọn nǹkan tá tiẹ̀ ti sọnù tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe wá láǹfààní. Ṣebí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ni gbogbo wa fi bọ́ sórí ayélujára náà tá à ń lọ́gùn gbà yẹn pé àwọn ọmọ Yíbò, àwọn ọmọ Yíbò, wọ́n fẹ́ gbalẹ̀ wa, àwọn ọmọ Yíbò. Ṣé ẹ wo nǹkan tó bì náà? Chief Sunday Igboho ò ṣèwé fún wa náà. Kò á ní contract pẹ̀lú ẹ̀ wípé tó o bá gba Yorùbá Nation, tó bá lóun ò ṣe mọ́, pé òun fẹ́ freedom láti máa rìn nílẹ̀ Nàìjíríà, ẹ̀dẹ̀ fi sílẹ̀. Àwọn kan tí ń ṣe bọ̀ kó tó kan Chief Sunday Igboho. Tí Chief Sunday Igboho tó lóun bá gẹ́gẹ́ bí nǹkan tí Queen Bean tó sọ ń sìn wípé ó ti débẹ̀, ó ti bọ́ sílẹ̀. Tó bá di lọ́la náà, tí n bá sọ wípé òkè mi ò ṣe Yorùbá Nation mọ́, ta ni mo bá sign contract? Tó wá ń sẹ́ pé ẹ tó bá padà sílẹ̀ Yorùbá ń sìn, òkè fẹ́ kó máa gbé ní Kútọ́nù, bẹ́ẹ̀ ṣe ń pè ní Sunday Kútọ́nù yẹn, ó sweet yín, e dey sweet them. Hmm? Àwa ló ń sweet, dey pepper you people. Ẹ lè sọ nǹkan kan wípé ẹ lè sọ bí Chief Sunday Igboho bá ṣe fẹ́ lo live ẹ̀. Tó bá dẹ̀ lóhùn ní break gan, ó ì lè gbé. Anything can happen. Ẹ má jẹ́ ká ṣe kínní ẹ òkè kó ti torí ẹ kó wà ní kínní. Ẹ̀yin ò máa ṣépè fún àwọn tó fa owó aago sẹ́yìn, kẹ máa bẹ Chief Sunday Igboho pé Ọlọ́run á jẹ́ kó padà, tá a máa padà bọ̀ lé. Tó bá jẹ́ ẹ̀gbọ́n tiẹ̀ ńkọ́? Tó bá jẹ́ àbúrò ẹ̀, tó bá jẹ́ bàbá ẹ̀ ní Chief Sunday Igboho, wàá ní kó ìjókòó sí Kútọ́nù tí ẹ wá fún break, tí ẹ máa bọ̀ ńlé. Anything can happen at any time. Anything ló ìlú ṣẹlẹ̀.
Àwọn tó fẹ́ ìtorí ẹ̀ náà kú dà? Ẹ̀yin ọmọ Yorùbá náà dà? Ẹ gbọ́ gbégbégbé, ṣebí bí almost bí 80 or 70% ló kó lọ kó Dúpẹ́ ló kó bá Onítìrí lọ, tá a dé rí anything. Afọ́jú adití dé Ìgbòho, ìlú Ìgbòho lé ní pò ń béèrè Chief Sunday Ìgbòho, ń béèrè ṣé Sunday Ìgbòho ló wá di ẹni tó ń gbé pamọ́ ni? Ló wá di ẹni tó ń gbé pamọ́ ni? Onítìrí ọ̀gá yín dà? Onítìrí ghost dà? Ibo la fẹ́ wá sí? Ibo ló wà? Ta ló mọ̀? Ta ló mọ̀ yálà yá ẹ̀? Sorry, mi máa ń fẹ́ lórí gbogbo àwọn language yìí, but ó ti jábọ́ náà. Ẹ wò ó, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Mo ti ní kíní, mi ò fẹ́ jẹ́ kó pẹ́ ju báyìí lọ. Ẹ̀yin comment tí yín náà, ẹ bá wa fi sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ fi Dúpẹ́ sílẹ̀, nígbà tẹ́ ẹ̀ ń promote ẹ̀ níṣẹ́ rí pé kò ń ṣe pa promote ẹ̀, Ọlọ́run ló ní a bold enough láti bọ́ síta. Àwa tá a ti wá ti bold enough tipẹ́tipẹ́, èmi ń sọ, ẹ lọ wo history, kò ní palẹ́ nínú history náà tó bá máa sọ pé, ah, ta ló kọ́kọ́ tẹ̀sán Onítìrí lójú? Á ní àwọn ọmọ lady kan ni Dr. Zabby Talk Show. Mo rántí dáadáa, mo rántí ló kọ́kọ́ ìgbà yẹn inú bí wa kíní kan kíní kan. History máa sọ̀rọ̀ ẹ̀, history máa sọ, ó máa wà ń bẹ̀. Kí ni mo fẹ́ sọ ń bẹ̀ ni pé gbogbo àwọn tó tún wá bẹ̀rẹ̀ sí níwájú ẹ̀ nígbà tó ń rí òtítọ́, á kí wọn àyìn wọn o. Mo kí wọn nílé lóko lẹ́yìn òdì. A lè sọ́tàn àwọn tó ń sọ à promote ẹ̀, à ń já style, à ń já ìràwọ̀ ẹ̀ wálẹ̀ ni. Irọ́ tó ń pa fún àwọn èèyàn wa, àwọn ìran wa, àwọn ará wa, ará Ìjẹ̀bú máa sọ fún àwọn ará rẹ̀, bọ́wọn ará rẹ̀ gbà níbẹ̀ yẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń jẹ́ bẹ̀, olùkọ́ ẹ̀, àwọn tẹjọ́ ń lọ, àwọn ará rẹ̀ ra, àwọn ará rẹ̀ dà, something like that. Àwọn ará wa, àwọn èèyàn wa, àwọn family wa, à ń try láti fi ìdí òtítọ́ gbogbo nǹkan tá à ń ṣe. It's not pé bóyá à ń bully or bóyá à ń bully ara wa, ó lè jẹ́ bẹ́ẹ̀ bọ́, òtítọ́ ọ̀rọ̀ làwa fi hàn. Èmi ò ní ràràbù fún anybody. Ṣé ríru iye tó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, mi ò lè trust ẹ̀ láti bíbá ẹ̀ síbẹ̀ yẹn, kò já mi ló lè rí o. Bọ̀ nínú ọ̀rọ̀ ẹnu èèyàn nígbà míì, kéèyàn máa wà very very careful nínú ọ̀rọ̀ téèyàn wá máa sọ. Kí ni mi ò lè fi trust yìí tó yẹ kó rí bẹ́ẹ̀? Torí nǹkan tí tó yẹ kó rí bẹ́ẹ̀ náà máa jẹ àti nǹkan tí Black Ìjìnlẹ̀ Marcus, nǹkan tó máa jẹ òun ni o, òun ló kó bá wọn débi bá wọn mọ òótọ́ ọ̀rọ̀ láti ilẹ̀ o, ó mọ òtítọ́ ọ̀rọ̀ láti ilẹ̀. Nǹkan tí tó yẹ kó rí bẹ́ẹ̀ tó máa jẹ, òun ló ń jẹ ìyá ẹ̀ lọ́wọ́ yẹn. Torí mo rántí náà lọ́jọ́ náà lọ́hùn tóun àtèèyàn kan tán jọ ń jà lórí platform kan. Kódà gan, èmi ni mo kick tó yẹ kó rí bẹ́ẹ̀ jáde nínú platform. Mo kick, mo yọ jáde nínú group yẹn. Ọ̀rọ̀ pọ̀ nínú yẹn, but kí ni mo fẹ́ lò mẹ́ẹ̀ tí mo fi ní mi trust rẹ kó rí bẹ́ẹ̀ ni wípé ó pe ẹ̀pọ̀, ó pèdè kan fónítọ̀hún yẹn wípé, "Ah, ẹ bring it on, bring it on, màá fi ẹ́ jáwó ni." Nǹkan tóun mọ̀ jẹ nìyẹn, màá fi ẹ́ lọ jáwó lórí YouTube ni. Torí pé wọ́n jọ ọjọ́ ọ̀rọ̀ jọ dà wọ́n pọ̀, wọ́n wá jọ ń ta síra wọn. Ẹ bá rí bí obìnrin ilé, ìyàwó ilé, bó ṣe ń bú àgbàlagbà, ọkọ ọlọ́kọ. Ah, ìyẹn ò ń ṣọjú èyí. Torí èmi ò lè tọ́, torí irú yẹn tí a bá wá bá brother wa yẹn, tá a bá wá bá wọn sọ̀rọ̀, tí yẹn náà bá bring in on bó ṣe sọ yẹn, òun máa bọ́ síta ló mean. Á kàn tí wàá sọ ẹ̀ lágbájá ó ṣe kinní kan, ó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa rọ́ wa. Ìyẹn ló fi pèdè yẹn wípé bring it on, òun máa fi ẹ́ jáwó ni, òun máa fi ẹ́ lọ jáwó, òun máa fi yára kí ó ṣàṣọ gbogbo àwọn èdè, àwọn gbogbo àwọn òun máa kinní kan, mi lè máa repeat ẹ̀ ti pé òun máa fi ẹ́ lọ jáwó ni. Irú eléyìí ń sìn, ó ń fi Dúpẹ́ Onítìrí, gbogbo wọn náà bí nípa àwọn fẹ́ fi jáwó, àwọn fẹ́ fi pa owó. Tówó bá tán kọ́, ṣé bí èèyàn ló máa kù? Ó wá lọ́ mọ̀ ẹ́ oníbi tó mọ̀ ẹ́ dé, ó ń gborúkọ ẹ̀ nínú wa tí Sunday Igboho. Èyí tàdúrà tèpé bá fi ìta á máa ṣe fún yín àti Dúpẹ́ àti gbogbo yín. Ẹ wò ó, bíbá yìí la máa dá ètò sí, la máa dá ètò dúró sí lọ́jọ́ títí òní. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tẹ̀yin máa kọ́ darapọ̀ mọ́ mi lórí ìkànnì aláyọ̀ yìí, orúkọ mi ò tí yí padà, èmi àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín, ọmọ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ.
Ṣó yọ lọ́dọ̀ títí yín náà? Àyè ọpẹ́ a máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ìgbà wo ló jẹ́ èmi ò mọ̀, ta ló máa gbà èmi ò mọ̀, but try your best and leave the rest. Ẹ jẹ́ ká gbìyànjú tiwa. Mo dẹ̀ mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa fọ̀nà àbáyọ, ó túbọ̀ máa fi wọ̀n wá síwájú sí i. Tó bá tiẹ̀ jẹ́ wípé èèyàn ló fawọ́ agogo sẹ́yìn, ṣọ́lọ́run, ṣé Ọlọ́run, èèyàn wá jọ́ Ọlọ́run ni? No, èèyàn kì í ṣọ́lọ́run náà. Àwa èèyàn, èèyàn abìdí yàn yàn. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká gbọ́kàn wa lọ́lọ́, ẹ má jẹ́ ká gbọ́kàn wa léèyàn. Ọlọ́run á ṣe ètò ìdání agbára lọ́wọ́ Ọlọ́run. Wàhálà wa ò ní já sásán. Wọ́n nílé ilé làbọ̀ sinmi oko. Gbogbo ìyẹn ló ń bà wá ta wà nílùú òyìnbó lẹ́rù. Nǹkan tá a ṣe kó sórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà nìyẹn. Ilé ta fẹ́ lọ ṣàbọ̀ sinmi oko dà, ilé náà dà. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí náà, wọ́n ń ṣe kinní kan. A gbàdúrà kí bàbá wa tún ṣe, bọ̀ ta ló fẹ́ tún ṣe fún? Ta ló fẹ́ wà ń bẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá yín tó bá kúrò ń bẹ̀? Ẹ́ question mark. Ọlọ́run á ṣe dáadáa fún wa. God bless you. Ẹ bá mi share ètò ìkẹ́dẹ̀, bá mi like, ẹ bá mi tẹ like, ẹ bá mi share. Ẹni tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ bá mi subscribe sórí page mi. Ẹ ṣé gan ni. God bless you. Bye for now. One love. Bye.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.